And they are keeping some things. They won't know when they will converse the truth. That was what happened to her that day when she said there was a second nurse. Even if you see her reaction when she said it, you could know that truly there was a second nurse in the house.
Yeah, she was doing as she was even showing this thing, a sign of where you are doing CPR.
She described it with her hands.
CPR.
So there was a second nurse.
No, you guys getting it wrong. You guys getting it wrong.
You see,
That nurse, that nurse.
Bima, there's a second nurse because the pathology confirmed it at coroner inquest.
Yeah, I know the pathologist is ma. That pathologist that confirmed it, ma, might be from them. I don't buy them because they are from
Ma,
No, don't come and say that.
Bima, stop debunking their lies.
Don't say that.
You guys, you guys
Don't say that.
Let us continue to listen to
one way off.
I'm not from them, oh. I'm here in America. I don't know them. Anybody about oh, yeah, Wunmi self, I don't
That is where we lose focus all the time.
Let the Miss Drinat continue that analysis.
Okay.
Let us not break our flow of thought. You understand?
Okay, sir.
Flow.
Please.
Okay. When Wumi talk about that second nurse, Wumi realized she shot herself in the leg because when they brought Mohbad to the hospital, remember when the doctor called the nurse and said, "Did you give him diclofenac?" The nurse said, "No, I only give him paracetamol. I give him the only three." And now Wumi go back on national television and confirm that the nurse only gave him three. So the nurse statement right there is true. So now you have to, where did the diclofenac come from? And why when, as soon as the doctor assessed Mohbad dead body, he could tell right off the bat, something is wrong here. How he know exactly to just pinpoint diclofenac? So a lot of times they miss the point. They miss the point. Karimo is only crying. Even on one of her live, she made a mistake again. She said it in Yoruba, but someone translated it. When it was the CCTV camera, she said, "Oh, well, if they get the CCTV camera, they will see her on it." If you weren't there, why would you make such a statement? So they all know what they did, what they did. This is not, nobody at the time when Mohbad just died, nobody was looking at Wumi. None of us, none of us, none of us. We were just upset Mohbad is gone. He left wife and child, and everywhere was a mess. Now, if no one is looking at Wumi, why right away Mohbad die? No justice yet. And you are trying to, you went to the embassy to get your sister out of the country. She's supposed to be mourning. She's supposed to be making proper arrangement for her husband, for her son. Why the rush to get out of Nigeria? So all of this, it shows you none of them is innocent. None of them. So a lot of times we miss the point. Now Wumi, Baba have to petition that nurse. Wumi said it under oath. Remember, when you go to court, they say under oath mean that you are telling the truth. So now she talk and say there's a second nurse that slept overnight. You know that nurse. You see that nurse. You know where she is. So Baba now have to petition that second nurse. So then they will get a better understanding of that is why Karimo is crying. That is why she is crying. You see, the pathologist said Mohbad told everybody he's not drinking or he's not smoking drugs anymore. And they confirmed that there was none of those illegal drugs in his system. So now they have to explain. Don't just say, "Oh, script." What they talk under oath, let them back it up with their evidence. And that's exactly what Baba have to do. When Baba going to do that DNA test, Baba, don't just do it for Mohbad and Liam. Make sure Wunmi and Liam is tested also. Not just Mohbad and Liam. I'm telling you. And then you will see. Why you think Wunmi is running from the DNA? Come on. No, all this thing that Karimo is doing is distraction. She is crying because Gossip Mill posted her as the second nurse. And everybody is dragging her. When they're dragging you, now you come and talk the truth. So let's see how much you are innocent. She has been in Nigeria. She has been in Nigeria. She said she packed how much barrels or how much crates and stuff. Where are you even thinking in that space to pack all these things like you're moving back home? No, me, I put on a jeans and a t-shirt. I will buy whatever I need there. That's how much you in you. It's an emergency. But it's like all this thing was planning for a long time. That's why you will see they have all these extra stuff, all these extra stuff. Let me take Mohbad to the mental institution for himself. That's why Wunmi come with. That's why Wunmi come with the Mohbad on a show. That guy light up the world. So how we could be so helpless? How we could be so helpless? You know, say take him there, Wunmi take him there, so they could have a trail, a paper trail to show that Mohbad is insane. Mohbad was not. That was not. Going on 2 years later for Mohbad. Look how much people died. Junior Pope, God rest his soul. Who's talking about his soul? Who's talking about him today? I didn't deserve what he get. And look at the people that do it to him. Like, no. So a lot of the time you say narrative, always hold what they say under oath in the court against them. Now you come and tell us why that nurse, how familiar are you with that nurse that she would sleep at your house overnight? You said Mohbad, the same day he died, he was planning to go shopping for Liam for his birthday. Mohbad had a interview. So if that person is so healthy and hearty, why does he need two nurses? Why? Why when the nurse come, Mohbad could barely speak? If you look at the medications properly, if you research these medications, you will know why. And that is why when you bring up diclofenac, everybody keep mute because they know that is not for what Mohbad had on his hand. That is for major surgery. Like when somebody gets in such a bad car wreck, you have to cut them out of the car. And then you have to perform surgery if they're still alive. That's for this level of surgery, not for Mohbad. And look at the dosage that they give him. That could put down a whole field of elephants. She was on Papariano Live, and I was there. And I was asking her the questions, and she would not answer. What's his name was there, and he was on the panel. I say, hold her to the questions I'm asking her. And he was asking her. I say, ask her. She said she was giving her sister medications, mailing them from the US to Nigeria. Ask her, what are the name of the medication? What are the dosage? What are they for? She said she will not answer that. If you give somebody something, if you're at work, any patient you give medication, you have to write down that medication, the dosage, what time did you give that person that medication, how many times per day that person have to take that medication. But I said from a long time, that's what they were doing, poisoning Mohbad's system with those medication.
After a while, it's just gonna break you down. She would not answer that. Ask her which day she enter Nigeria. Oh, I will not answer that. One thing she said about when I asked her about the medication. She said, "I will not answer that. You guys want to get me in trouble. If I give my brother-in-law paracetamol for a headache, how am I gonna get in trouble? If I give him a Phensic, how am I gonna get in trouble?" But she know the level of medication she was sending to Nigeria. Certain medication is illegal to send them different countries. So she know right then and there she did something illegal. Again, the medication that she was sending, that lady should be in a prison cell in America for what she did. Because she never analyzed the person. She doesn't know nothing about the person's health or nothing, and she's just sending medication.
Dream Nation, sorry, let me cut you. Let me just, please, I'm so sorry. Everybody, I'm so sorry. Normally, when even though you are a auxiliary nurse in Nigeria, when you get into somebody's house that calls you for a medical stuff, you have to have your stuff with you when you are going in there. First thing you should do is to check the vital signs. Once you check the vital signs of that person, you know what to do. You know if the pulse is too high, is lower, is the oxygen level is too low. You know, at least when it is in that stage, a nurse, you don't know what to do.
The vital part.
Exactly.
No, look at
The first thing to say is that, okay, take this person to the hospital. Yes.
No, when you walk into a patient house, the first thing you do, you talk to the next of kin, and that would be his wife. Now, no, no, you get it wrong.
No, not even, wait, I mean, see, See, right here, I'm in America. I know where I work. I'm not telling you according to my work as where I work. I'm telling you according to what I do. Okay. When I walk into a patient, I introduce myself to you. You are so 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 so. Yes, she will say yes. And the next thing I'm here to do so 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 so. I will check your vital signs, everything. Your vital signs will tell me everything.
Now you miss the main part again.
But you have to know the condition of the person.
No. You have to know the condition.
I will know. I will know.
That's what she's saying.
But after that condition, why I say you to say me, I will take it.
Ma'am.
Then I will know the next level. She's not supposed to even treat Mohbad. That's what.
Excuse me, can you let her finish her submission, please?
She's not supposed to treat Mohbad.
I'm going to meet you, please.
You're getting it wrong. You're getting it wrong.
Can you please, can you let her finish her submission, please?
Okay, this nurse.
Okay, you've done yours.
This nurse, as a nurse, when you walk into a patient house, your first time there, their next of kin greet you, they let you know what's going on. The second thing, you say, "Can I see that person file?" You have to go through that file to see what your next step is. If you do not read the person file, you cannot know what to treat. So that nurse that went to Mohbad house, she saw a small scrape on his hand. When she go up into that room, her mistake was not was because they say Mohbad always get treated at home. And when a patient get treated at home, they have to have a file. Now, she did not ask for that file. She went straight up to the room. When she went to the room, she still had a moment to say, "Let me see his file of his history, his medical history." She did not do that. When she saw him in that condition, and they now explained to her, because she said, "But I came for this small bruise. What's going on?" When she see the condition Mohbad was in, her first thing to do from there was call whether 911 or whichever one you have in Africa, get an ambulance and get that guy. If there is no ambulance available, Mohbad has a car in his yard. If Mohbad doesn't have a car, there's people around Mohbad who drive.
Now you are saying what I've been saying.
Take him to
Mommy Yeti, this is what I'm saying. You said the next thing is to get the ambulance. Yeah. It is when the patient cannot talk by himself that you take to the next of kin. Okay?
The nurse said Mohbad could barely speak.
Aha! Mommy Yeti, please, ma. Please, ma. We are Yorubas, ma. We have our own knowledge too. Yes. Listen to us and listen to outsiders, okay? We let
It has nothing to do with outsiders. The medical field. No. It's a universal field. It never.
You from Georgetown. Just let's take it step by step so that we don't mix it up. And I want to say that I really enjoyed Drenation's explanation, and I want to believe that she's into the medical field, and I know a lot of other persons here too are in the medical field, right? We are all on the same page, and we can see clearly that somehow Karimo cannot divorce herself from this matter. And the most important in all of these details that have to do with the second nurse is the fact that before the court, the pathologist said they found something in his body that must have been administered by a nurse before. So, as the case goes on, it's going to get to that point where the question will be asked, where is the nurse? If the statement of Wunmi is put into consideration that there was a nurse that slept overnight. Now, if all of us can just direct our attention to this picture of Karimo again, this her face that we can all see, and let us imagine her cry today. You can see somebody that is trying to escape, that is perplexed, somebody that is going through a trauma right now. That's what we see in this face. This is not the face of a lady that is innocent. This is not how the face of any lady looks like when you have no hands in any wrongdoing, when you did not hear about any wrongdoing, or when you did not see any wrongdoing. This is not how the face of such a lady would look like. And so, one of the greatest details that has come out of all of this is the fact that that autopsy revealed and the pathologist said this substance in Mohbad's body must have been administered by a nurse, provided that the second nurse did not do, the nurse, no, if Nurse Feishara did not administer whatever she went to get. So we will get to that point. So thank you very much. Please let us just listen. You know, sometimes when we're listening, because of the information that we have before, we may tend to want to quickly jump in. Let's just take our time, listen, because as we listen, we learn more, we understand more. There are so many of us here now, right now. We are not medical people. And as Dream Nation is speaking right now, I know that she's vast. Maybe she's a nurse, maybe she's a doctor, whatever it is, she's speaking out of knowledge. I know Mommy Yeti too, she's in the medical field. So when Madam Bimap too, you two sound like somebody who is in that field as well. So let's make the conversation robust so that those of us who don't know nothing about needle or injection or whatever, we can learn from you. Thank you very much. And we can keep looking at this face of Karimo.
Mr. Tarzan, and you know one thing you just said, that they administered a lot of stuff to Mohbad before that other nurse came. And anybody in the medical field will tell you you are right, because for that little scratch on Mohbad hand, Mohbad should not be so weak, so faint. His voice, the lady could, Nurse Feishara could be. When the nurse came, Mohbad could not take anything by mouth. It had to be administered in the liquid form by an IV or an injection. Doesn't matter where you are. Medical is medical. Some countries might have a little difference, but majority is the same. Any in this Western world, any nurse who walks into a patient house, especially for the first time, and do not check that person file and go up to that room and say, "From I see the person, I can know what to give you." Another doctor, you're just a nurse. Not even a doctor will do that. They will assess you, even if it's for 5 minutes, before they administer anything. And part of their assessment is your file. So if you're going to walk into anybody's house for the first time, do not check their chart and just give them anything. You are medically liable for anything that happened to that person. That nurse, Feyisara, did not give Mohbad all those stuff. She basically met Mohbad half paralyzed. Why is that? Why did they find so many injections, so many syringes in that house when she only gave three medications and Wunmi admit that is three she gave? That's why when she gave Mohbad what she administered to him, Mohbad reacted so badly because why? She never checked his file. She never asked, "What did you guys give him before I came? Did you guys give him anything?" It could be as common as a paracetamol. There is side effects. Medication, you cannot mix certain medications together. So that's why she ran out to get that saline to counter what she gave. So nobody don't go in anybody house and do rubbish just because you're a nurse. You could be a nurse for 20 years. I don't care. Do your stuff the right and proper way. Why Mohbad, why he fell down? Why he started peeing and pooing on himself? Started peeing and pooing on himself. So much bullshit. And none of these idiots in the house didn't have a clue because they had no intention of saving a life. In the medical field, it's life over limb. They had no intention of saving that guy. They had no intention, no care to say, "Okay, we give him paracetamol. Let's not give him Advil." And look at the level of the doses of the and the dosage that was given if you do not have it. So nobody come and tell me anything about outsider. You are living in America, as you said. If you talk what you talk just now, do the action, go in somebody's house and do that rubbish and see what happens. You'll be in jail. Your license will be revoked. I'm not working so hard to go to school and then to be in my job for so long to make an oversight make me lose my job. So it has nothing to do with outsider or we are Yoruba or we are, no, Mohbad is dead. That is what we hear about. He is dead. Submission spicy.
Sorry, Brave Nation, I like what you just said now. You said this does not mean you are in America. Brave Nation, I love you. I love your submission. I'm not arguing with you. I'm not here to compete with you, okay? But you just said something now. You said this does not have to do with America or Nigeria. Yeah. That is why I said that time. When you got into a patient, okay, you are sick. What happened? You ask the patient, "This is me." You introduce yourself. Okay, you are so, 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 so. I'm so, so, so. You introduction. After that time, all those. After the vital sign, if the vital signs is right? Call now, take the patient to his hospital. Yeah, that is it. I'm not arguing with anybody. I'm very clear person. Dream Nation, I know you with just me.
Everything is okay. Everything is cool with me. I'm just saying what I know. That is what I've been saying, and I will always say. That is it. That is me. Where?
Speaking on anything medical, I go by the medical procedures and the medical laws.
Even me, I mean, see, I'm in a medical, like 100%. Yeah, I know what I do. I know what the work I'm working. I know where I work, and I work. I know where I am. Okay, right?
No, it's not a
I don't argue with you. I don't argue with anybody. I'm just trying to explain. What you said is very too soft.
vital Points, and I said it. That's it. No, nobody going to nobody. Like the nurse said, Mohbad could barely speak. So
Yeah, that's why I said the nurse, when the nurse got in there, when he checked Mohbad vital signs, the next thing for the nurse is to tell them, "Okay, let's go to the nearest hospital." Right? Yeah, that is it. The next thing for the nurse to do, not to start treating Mohbad or injecting Mohbad. That was the point I was trying to arrive at. That is it. Nothing, Nothing more than that.
Thank you. Thank you very much, Madam Bima. Now, somebody like me, I understand at least better the procedures. When I see a nurse being invited to a house, I can think, I can remember this conversation that what I think that the nurse should do. Once it is a critical situation like that, you don't need to do anything. Just call the ambulance or take the person to the hospital. Thank you so much. So please, what did Karimo say about Yomi today? In her cry session, did she say anything about Yomi, their collaboration, their scheming together, their planning regarding the 3 seconds video, and all of that? Did she clarify any aspect of it in her cry session today? Please, if anybody is listening to that, watch that session. If you can help us to understand, please.
Good evening, everyone. Good evening, good evening, good evening. Good evening, everybody. Good evening, ma'am. Good evening, sir. Hope all is well. Okay. Do I need to play it or just summarize it? Sir.
A summary will be good. A summary will be good because sometimes we, the summary will be good. Thank you.
Okay, sir. So she played a voice note between Yadura, which is Mommy Mo, and Damola. So to clear the air that it was Damola that sent the messages to Yomi, not Adura. So it was a conversation between Yadura and Damola, and the audio was sent to Karimo by someone, according to her, like her own real resources or whatever she called it, not Damola and not Yadura. So, and they were discussing in that audio about Damola was begging Yadura. He was begging profusely, like he regretted doing what he did, and it was not that it was not Adura, it was him, and he's trying to apologize to them and to Mohbad's spirit. So the voice note is all about that. Yes, sir.
Okay, thank you. Thank you very much. Well, we are getting there gradually. Yeah, we're getting there gradually. And I know that none of them who participated, the naivety of Baba Mohbad, who exploited the passion and emotions of the general public, who took advantage of it, none of them will go on without reaping whatever they sow. All of them, including Yomi, including Lagata, all of them.
They will all reap what they sow in this matter, because the truth is going to be. At the end of the day, the truth will come out. Karimo has just started. I just pray that the Lord will grant her, will keep her alive so that she can face the consequences of her actions.
Amen.
Professionally and otherwise. Yeah, Mr. Kush.
Yes, sir. Before we move on, I'd like to play this 3-minute audio where she was playing. She said it yesterday that she was going to reveal who set Mommy Yeti up, who asked someone to be stalking her and all of that. So she played the audio today. It was about 3 minutes. If it's okay, can I play it? Yes, sir.
Go ahead.
You honestly had it fun.
What the heck? Let me see yours. Let me see your hand.
Let me see, guys. Oh.
Fídíò yẹn tí 70 ibi tó ti nǹkan tó tẹ fún fídíò yẹn tí 70.
Ẹ wọ́n ní ẹ̀ wọ́n ní ẹ̀ àbò wípé ká lò ká fi bú oníkan tó lè sọ. Ọmọ máa gbọ́ bá fún ọ ṣá.
Mọ̀mí láìtọ̀ ni ọ̀.
Tó bá tó sì pé mo náà. Ọ̀sẹ̀ wọ́n mi náà máa tó bá tó sì.
Mọ̀mí láìtọ̀ láìpẹ́.
Ó kọ́ àwọn kọ̀ọ̀kan. Mommy Lighton gave them some stuff to be using it to abuse Mommy Yeti 70.
Ẹjọ́ má sọ pé ọ̀kọ̀ọ̀kan nǹkan tó lè sọ.
Ọlọ́dẹ bá 80 70 ṣẹjọ́ láti US. Yàrá ìtẹ́wáyé mi lówó. Ẹ fẹ́ fi gbogbo US sílẹ̀, ẹ fẹ́ lọ ṣẹjọ́ UK. Nígbà tí mo mí tí mo ní mo fẹ́ lọ ṣẹjọ́ UK.
Ṣé ọmọdé ọ̀sán náwó ni ọmọ mi? Ọ̀nà yamayama ni.
Ọ̀nà ẹ̀yìn
Ọ̀nà wàhálà ìdílé.
Mọ̀mí láìtọ̀ náà láì fracas. Ọmọ yín, ìyàwó yín náà láì fracas. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ gbọ́. Mọ̀mí láìtọ̀, ìyàwó ọmọ yín náà like fracas. Wọ́n ní sàkámà jẹ ní ẹ̀ kì í ṣe rí wọn.
Fídíò sí. Ẹ wọ́n ní ẹ̀ àbò wípé ká lò ká fi bú oníkan tó lè sọ. Ọmọ máa gbọ́ bá fún ọ ṣá.
Imagine they using these people like an instrument. Imagine.
Wọ́n mi náà máa tó bá tó sì. Wọ́n mi máa wọ́n ní
Pákéjì ni mo ní. Orí ẹ ti dàrú. Mọ̀mí láìtọ̀ ò lo pákéjì. Mọ̀mí láìtọ̀ gbé dání kó ṣì wọ́n gbé dání kó wọ́n pákéjì. Wọ́n gbé dání kó gbé fún un. Torí ẹ̀ ni wọ́n náà ṣe fẹ́ jánu sí i.
Ọ̀pọ̀ náwó ni ọmọ mi. Ọ̀nà yamayama ni. Wọ́n ti wà láì fracas. Láì fracas.
Imagine.
Ìyàwó ọmọ yín náà
This is why they are sponsoring them, giving them money for giveaway So that they can continue dragging us.
Ìyàwó yín náà like fracas.
Àwọn sọ̀rọ̀ àwọn ará ìlú àwọn
Ìyá òṣì.
Kọ́ máa wà náà. Àwọn lágbára àwọn ilé ìsọ́lá wa. Wàhálà ẹ̀ ti gbà fún wa. Gbogbo wọn ò ní kọ́ wa. Wọ́n ò ní kọ́ wa. Ó gbà èèyàn ní. Èèyàn ní. Mo ní ẹrù ní.
I think that's all.
Okay, thank you very much. You know the reason why all of them will turn against themselves now? It is because Baba Mohbad is doing the right thing. Baba Mohbad has found all of them out. Baba Mohbad has mended all the cracks. Yeah. So they have nothing to talk about anymore. So they will turn on themselves. So my question now is, where are we now in this matter? Number one, the DNA is a must. The DNA case is ongoing. Number two, the coroner inquest is going to be resuming sometime next month, and we will be back. Hopefully, the first hospital Where they took Mohbad to, they will come and give their testimonies. Right? Number three, remember the case of Baba Mohbad challenging the Attorney General of Lagos State, telling him that you are wrong. It is an abuse of court process for you to go and charge Spending and the nurse while the coroner inquest is still in session. But the case was heard and the court found that there is a case. They have invited the Attorney General of the state to come and answer questions, to come and defend that their action before the court of law. So that is where we are right now. I just said I should quickly remind all of us that right now, Baba Mohbad is on the right course. He's doing the right thing. He has followed the law. There is nothing within the ambit of the law that Baba Mohbad has not used in seeking justice for his son. And we, regular everyday people across the world, we will continue to do our own part by focusing on what matters, by focusing on the details, by focusing on the facts of this case until we get justice. I have a plate of cook up and some jerk chicken that I want to go and deal with now. I know Madam Green Nation will know what I'm talking about. Thank you very much.
Send me my share, send me my share.
Oh, Mommy Coach, you're welcome. I'll mute my mic.
She doesn't want you to leave. She doesn't want you to leave. That is why she come up.
Mummy Ìyábọ̀, ẹ máa send request nítorí pé account yín wà private. Mummy Ìyábọ̀ yín, ẹ̀yin lẹ máa send request.
Mo Fẹ́ sáré sọ nǹkan kan fún wọn ní orí Spicy Gist, Spice Gist, Spice Gist, ẹni tó lóun jẹ́ ex brother ìsọnù ẹ̀. Ẹ̀hẹ̀n, ó kọ Yétúndé the Hing Hong. Kí ni ìtumọ̀ yẹn?
Èmi mi ò mọ̀ gan.
The person is one of us.
Okay.
Ẹ má worry.
Torí mo kò yé mi ni mo ṣe béèrè.
No, you can see the sign of love. Fly in.
Where we are right now, I don't think there's.
Mr. Tarzan, Mr. Tarzan, I think Mommy Iyabo Oyerinde wants to come up, but I'm not able to send request to her because her account is private.
Oh, okay.
She's trying to come up. Maybe she wants to talk to us.
Okay, all right. So I believe that anybody who is seeking true justice for Mohbad, anyone who believes that Mohbad was, what they did to him was unfair, and what they did to Baba Mohbad too is on what they are doing to him is unfair. I believe nobody that truly wants true justice for Mohbad will not know the fact of this case from where we started and where we are right now, and will not be able to say this is where this case might end. We are all equipped with the truth of this matter right now. Everyone. If you don't know, if anything is unclear to you, I mean, I can assure you that if you go to Titi Kushi's page, if you go to our page, you will find lots and lots of videos that can help you fill in the
Good evening, sir.
Yes, ma'am. Ah, ẹ káalẹ́ ma.
Yes, sir. I'm so sorry, sir. Ẹ má bínú, sir. Torí mummy Ayọ̀rìndé mo ṣe gùnkè. Ẹ jọ̀ọ́ sir, ẹ jẹ́ n sáré explain nǹkan kan fún wọn. Ẹ má bínú, sir, daddy wa. Are you okay for me to go ahead, sir?
Please.
Yes, sir. Mommy Iyabo Oyerinde, where you used to type, there are about four to five icon over there, ma. Click on the one that has two tó dàbí pé wọ́n ya èèyàn yẹn méjì yẹn. Just click on it, ma. That's the guest.
Tó ya èèyàn méjì tó blue and red, èèyàn méjì tó blue and red.
So that you be able to go Bẹ́ẹ̀ ni mà. Èèyàn méjì tó blue and red yẹn mà.
Yes, ma. Ṣé ti get ẹ̀, ma?
Thank you, Mommy Alayo.
You're welcome, sweet sister.
Mommy Alayo got it professional.
Ẹ ṣé mà, ẹ ṣé sà, ẹ kalẹ́.
Ẹ ṣé gan ni mà. Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ ma, good evening ma.
Ẹ kalẹ́ ẹ Daddy Tarzan, Àǹtí Yétúndé, ẹ kalẹ́ Mummy Coach, ẹ kalẹ́ Mummy Aláyọ̀mí ni àǹtí tó wà lókè yẹn, ojú mi ò kíní yẹn kéré gan.
Dre Nation, Dre Nation.
Ẹ Dre Nation, ẹ kalẹ́ mà. Ẹ ó yẹ kí n ti join yín, but mo ń drive, mo ń bọ̀ láti ibi iṣẹ́ bí mo ṣe wọlé. Ẹ inú ẹ mo ń gbọ́, mo kí ẹ́pìsẹ́ tí mò ń gbọ́ gbogbo bí Arífá ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ má bínú pé mo divert kúrò nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
No, ma, no, ma.
Ìjó téèyàn tó bá káyàn lára lèèyàn máa ń di ẹ̀kẹ̀ṣẹ́ mọ́, ló máa ń fi ẹ̀kẹ̀ṣẹ́ jó. Ẹ ọ̀rọ̀ Arífá ò dùn mí. Gbogbo ntárífá ń sọ lénìí, èmi ò rí nǹkan kan sọ sí because ẹ me are looking at Arífá, ẹ ti mọ̀ ẹ́ pé bí ń pa. Then kíní kan ṣẹlẹ̀ lọ́sàn-án yìí, máa nǹkan add mi lórí Facebook, mi ò dá lóhùn. Ó add mi, mi ì dá lóhùn. Ó wá lọ sórí Facebook mi, ó wá lọ send message síbẹ̀. Bó ṣe wá send message síbẹ̀, mo wá sọ fún níbẹ̀ yẹn, mo ní kí ló fẹ́ kí n fún un ní audience sí? Mo ní mi ò mọ̀ rí, báwo mo ṣe lè fún ní audience? Mo wá sọ fún, mo ní ṣé serial killer ni? Ṣé wọ́n rán kó wá pa mí ni? Torí mi ò tiẹ̀ tí wo, mi tí wo kíní ẹ̀ dá, mi tiẹ̀ tí lọ wo Facebook kíní ẹ̀ tí mo ti dá lóhùn bẹ́ẹ̀ yẹn. Mo wá sọ fún, mo ní ṣé serial killer ni? Ṣé wọ́n rán kó wá pa mí? Mo ní tán bá rán pé kó wá pa mí, mo ní kò lè rí mi pa. Mo ní kí ló nídìí mi fún, àti pé kí ló ń wá mi fún? Gbogbo kíní yẹn ni mo ti copy, mo ti copy gbogbo ẹ̀ títí kan voice note ẹ̀, mo ti copy everything. So ó wá yà mí lẹ́nu ní alẹ́ yìí nígbà tí Arífá sọ wípé òun ti rọ́wọ́ mi nírọ̀lẹ́ yìí. Definitely ẹni yẹn àti Arífá wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Bọ́ ibi tí mo ti wá jáde lọ síta, mo kàn ní ẹ̀mí yẹn kàn ní kí n lọ sí orí, mo wá rí i pé, ẹ jọ̀ọ́, èmi lè má gbọ́ English dáadáa, kí ni ìtumọ̀ mutual friend?
Àbí bóyá ọ̀rẹ́ kan dà yín pọ̀, bóyá ẹ lọ́rẹ̀ẹ́ kan tó tún connect mọ́ ọ̀rẹ́ yín, something like that. Àbí Daddy Tarzan?
Mi ò mọ̀ túmọ̀ ẹ̀, mi ò ní ọ̀rẹ́ kankan.
Yeah, like bóyá ọ̀rẹ́ yín kan ní orí Facebook náà connect mọ́ ẹni tẹ́ ń bá sọ̀rọ̀.
But mo
Àbí tí bá right.
Rárá. Mo kàn fẹ́ béèrè pé kí ni ìtumọ̀ tán bá ní lórí Facebook èèyàn, tí wọ́n bá sọ pé èèyàn kan báyìí àti ẹni tí mò ń bá sọ̀rọ̀ yẹn mutual friend ni wọ́n.
Yes, ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ àti ẹnìkan nínú friend nínú Daddy Tarzan, ẹ jẹ́ help me.
Mutual friend is a friend that mutual friends yẹn mì nìyí pé ẹni tẹ́yìn bá ṣe ọ̀rẹ́ lórí Facebook, ọ̀rẹ́ onítọ̀hún náà ni.
Exactly, yeah.
Kò ní bàjẹ́ fún yín. Ẹni tí mo wá rí níbẹ̀, ó wá jẹ́ ẹni tí à ń sọ̀rọ̀ ẹ̀ lórí Liam. Níwájú Ọlọ́run àtèèyàn, mo ya fọ́tò ẹni yẹn, mo ya fọ́tò ẹ̀, fọ́tò ẹni yẹn wà lọ́wọ́ mi, fọ́tò ẹni yẹn wà lọ́wọ́ mi, mo dẹ̀ gbé jáde lórí Facebook ẹ̀. Voice note ẹ̀ wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. So mo wá sọ fún ní ìgbà tí mo máa reply ẹ̀, mo ní
O ò mọ̀ mí, o dẹ̀ máa mọ̀ mí. Bí mo ṣe reply ẹ̀ nìyẹn. Mo ní sórí ẹni tó rán ẹ pé kó wá send message sí mi yẹn, mo ní ìbá má ti rán ẹ sí mi o, pé kó wá send message sí mi. Mo ní mo mọ̀ pé ẹni yẹn ló ní ọlọ́pàá gbogbo Nàìjíríà. Mo ní ṣùgbọ́n iwájú ni èrò ń bèrò, á bá Ọlọ́run ní ẹsẹ̀ kó gbèjì. Ó tún reply mi again, but mi ò wá reply ẹ̀ mọ́. Gbogbo bó ṣe ń reply mi yẹn, mi reply ẹ̀ mọ́. Gbogbo ẹ̀ wà lórí fóònù mi dì sí. Mo wá lọ sọ fún pé èèyàn báyìí ló rán ẹ sí mi pé kò pa mí àbí? Mo ní òkè, mo dẹ̀ ń bọ̀ ní Nàìjíríà fún léyà. Sọ fún pé Lẹ́kì ni mo máa dé sí, kó pàdé mi níbẹ̀. Tán bá ti bí dáa, kó pàdé mi. Ó wá yà mí lẹ́nu ní alẹ́ ńgbà tí Arífá jáde síta, tí Arífá sọ wípé òun rí ọwọ́ mi nírọ̀lẹ́ yìí, pé òun ti rí ọwọ́ mi nírọ̀lẹ́ yìí. Kí ló mì? Kò yé mi, because èní gangan lẹni yẹn bá mi sọ̀rọ̀. Àrífá náà dẹ̀ jáde nírọ̀lẹ́ yìí. Èmi kọ́ ló ń gbé ṣépè, torí ẹni tí ò bá ti ní aṣọ rẹ̀ lórí kọ́ kò lè mọ aṣọ aláṣọ lò. Àrífá kéré nínú ẹni tó lè bẹ́ mi tó lè. Èmi ò kí ṣológun, Ọlọ́run lèmi ní. Ṣùgbọ́n tí Arífá bá fẹ́ gbé jáde, kó gbé dání báyìí, màá gbé Jésù sílẹ̀, màá gbé dání fún un. Amẹ́ríkà ni mo wà. Bọ̀kọ́ tí Arífá fẹ́ kí n sọ, mi ní sọ. Nǹkan tẹ̀mí mọ̀ ni mo sọ lórí ẹni tí mo mọ̀ yìí. Mi ò dẹ̀ ní sọ jù bẹ́ẹ̀ lọ, torí ọ̀rọ̀ tí Arífá gbé jáde lé èní, mo ti sọ ọ̀rọ̀ yẹn ní ìsìn báyìí. Ọ̀rọ̀ yẹn ti lé ní four, ó ti lé ní a month tí Arífá ṣẹ̀ṣẹ̀ wá gbé ọ̀rọ̀ yẹn jáde. Wọ́n dẹ̀ ní tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í ṣàdédé ṣẹ́. Tí ì bá ṣe wípé Arífá connect mọ́ ẹni yẹn, Arífá wà ní jáde nírọ̀lẹ́ pé òun rí ọwọ́ mi. Orúkọ ẹni yẹn, Ọ̀túnba Ọ̀kan láwọn lórúkọ ẹni yẹn ń jẹ́. Ọ̀túnba Ọ̀kan láwọn ló ń jẹ́. Tẹ bá rántí pé mo sọ̀rọ̀ kan pé Ọ̀túnba kan máa ń fi nọ́mbà London pè mí, mi ìwà mọ̀ bóyá òun ni àbó nǹkan. Picture ẹ̀ wà lọ́wọ́ mi. Then Arífà sọ wípé òun ti lọ sí gbogbo police station, òun ti mú fọ́tò mi kiri, òun ti lọ wò bóyá ọlọ́pàá ni mí àbí mi kì í ṣe ọlọ́pàá. Àrífà máa rìn o, á rìn gbogbo police station Nàìjíríà. Èmi ò tiẹ̀ rí Tarífà lò, torí mo sọ fún wípé Tarífà bá tó bá drag mi, ó ní mo ṣẹ̀ máa rí tiẹ̀ rò. Mo ṣẹ̀ fẹ́ rí Tarífà rò báyìí ni. Before God and man, mi rí Tarífà lò, mi ríro. Gbọ̀ngàn tí mo mọ̀ ní pé ó ní àwọn kan tó ń tì í, àwọn yẹn dẹ̀ máa ti Arífà, ó máa ṣiṣẹ́. Torí ẹ̀ ni mo ṣe jáde. Gbogbo message ẹni yẹn wà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ wípé àwọn tó wà involve kínní, wọ́n ṣe ń gbẹ́bọ ni wọ́n ń gbóògùn ni wọ́n ń ṣètùtù ni wọ́n ń ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Gbogbo ẹ̀ pátápátá ló wà lọ́wọ́ mi. So bárífà ṣe wá jáde nírọ̀lẹ́ tó sọ pé òun rí ọwọ́ mi nírọ̀lẹ́ ni ò yé mi. Definitely Arífà àti ẹni yẹn, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Èmi kọ́ ló gbé ṣépè, èmi kọ́ ló gbé ṣépè, kò gbé mi ṣépè. Ṣùgbọ́n bó ṣe sá pé kò ní dá fún yàrá yàlà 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 mi yẹn, màá wá jẹ́ kó mọ̀ pé ìyálà ya bàbá la bàbá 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 ẹ̀ kò ní dá fún un. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo cut yín off. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tó ń dùn èmi lèmi sọ jáde lálẹ́. Ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ má bínú mà, ẹ má bínú sà, tí mo bá mú yín bínú. Ẹ jọ̀ọ́ sà.
Rárá mà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ẹ jọ̀ọ́ ma, sorry o, sorry to come in.
Kò sí problem.
Ṣe ti jẹ́ kí authority, American authority mọ̀ pé ẹ̀ ń travel lọ Nigeria and let them know everything, and whatever that is with you that you need to send it to someone that you are close to and let them know that they are threatening you of spy.
Bẹ́ẹ̀ni, gbogbo kinní yẹn ló gbogbo yẹn ni mo ti ṣe, gbogbo yẹn ni mo ti ṣe.
And secondly, ma, ṣé ẹ ní American passport, ma?
Yes, ma. No, green passport mo fi ń lọlé.
Oh shit, okay. But tẹ́ bá ti dé Naija, ẹ lọ report sí American embassy as well. But tó bá pẹ́ ní American embassy, ẹ American passport.
Gbogbo ẹ ni mo ti ṣe mà.
It's better to use your American passport to Naija than using, if you are in any country in the whole world, use that country passport to Naija.
No, mi ò
Mummy Ìyábọ̀.
And the moment Ẹ jẹ́ ìsọ̀rọ̀ mi tán, ẹ jọ̀ọ́ mà.
Ma.
Immediately you get to Nigeria, go and report to that embassy and show them your passport. So that they need to protect you. Anybody, nobody, because this is a freedom of this is our fundamental right, freedom of speech.
Okay, ma. Okay.
We are fighting for justice for a young man that they pack inside the house, and Nigerian government did not do the needful to the whole world, so we can be able to they can be able to give us the justice. That's why we are using our voice to advocate for justice for this young man that died. Kò sí lọ́nà. That's why if Baba President Bola Ahmed Tinubu, he is the one that fought for democracy, 1999. So they need to come and tell us the reason why they fought for that democracy. So agenda, Mommy Coach, go ahead.
Mummy Ìyábọ̀, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́, màmí.
Ọlọ́run á sìn yín lọ Nàìjíríà, á sìn yín padà.
Àmín mà.
Ọba àwọn ọba máa dúró tì yín.
Àmín Jésù.
Mo gbọ́ lọ́jọ́ tẹ́ ń sọ̀rọ̀ iṣẹ́ tẹ́ ṣe rí ní Nàìjíríà, because mo fẹ́ sọ too much. Ẹ bá ti dé Nàìjíríà,
Bẹ́ẹ̀ni.
America Embassy yẹn, má gbàgbé.
Bẹ́ẹ̀ni mà. Yes, ma.
Ẹni tí ó ń dún kòkò mọ́ yín náà, tó ń dún kòkò mọ́ yín náà, ẹ tún make sure ọ̀pọ̀lọpàá gbọ́ sí.
Okay, ma.
Ẹni tó ń dún kòkò mọ́ yín, mi ì mọyì àwọn tí bàjẹ́ nínú wọn.
Okay, ma. Okay, ma.
Ẹ lọ sọ fọ́lọ́pàá. Torí wọn ò ní sọ pé at the end of the day pé ẹ report fún wọn, ẹ sọ fún wọn.
Okay, ma.
Bó bá ṣe jẹ́ pé wọ́n useless bí aṣọ tẹ́lẹ̀pọ̀ fi ń nulẹ̀, that's how useless they are. Ẹ jẹ́ kán gbọ́.
Okay, ma.
Ẹ bá ti lè complain, ẹ gba copy tìyín sápò. Ẹ bá lè screenshot ẹ, ẹ send ẹ sáwọn, bóyá àwọn ọmọ yẹn, bóyá àwọn tẹ lè send ẹ sí.
Okay, ma.
But tẹ bá lè file petition against Arifa, it would have been the best thing tí inú mi á dùn sí.
Èmi ò tiẹ̀ ní time yẹn, tí n bá délé ni máa mọ nǹkan tí mo máa ṣe sí ma.
Ó wà òkè bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀.
Yes, ma.
Because kan ṣe ó gbọ́rọ̀ ló yẹ ká sọ sí níbí báyìí.
Ẹ torí ẹ náà ni mo ṣe, ó yẹ kí n play voice note yẹn ni, but mi ní play yẹn, mi ní play yẹn.
Gbogbo àwọn tó bá ní kinní tó ṣe tó fi bú yín, wọ́n bá lè kọ́ tẹ̀ kan send ẹ̀ sí yín.
Ẹ ìkan tiẹ̀ wà tí àǹtí kan fi ṣe, then ìyẹn tó ṣe tó gbé picture mi sí, ìyẹn gbogbo ìyẹn ti wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ already. Ìyẹn ti wà ní bẹ́ẹ̀, ìyẹn ti wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
That's nice. Case kan wà lọ́rùn ẹ̀ tó yìí ń bẹ Ọlọ́run pé kó gbà wọ́n. Ẹ bá mo fẹ́ kí wàhálà parí fa.
Ẹni ó dẹ̀ ti sọ pé bàbá la bàbá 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 ẹ̀, ó ní kò tó gbé òun. Èmi ò dẹ̀ ẹ rí pé mi ò sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀, mi ò sọ nǹkan kan.
Ó wà Ó better bẹ́ẹ̀ ṣe dákẹ́ fún yín. Ẹ jẹ́ ká máa wòran, ó máa tẹ́ ẹni tí ebi ń pa tó bá dẹ̀ yòó rẹ̀ yín sìn, gbogbo kinní ló máa máa lọ, gbogbo DM ló sì lọ máa máa bẹ̀bẹ̀. Àwọn tó ti bú ń bì, ó sì ń lọ DM wọn lọ bèrè owó. Ẹ gbàgbé, irọ́ ló ń pa.
Ẹ jọ̀ọ́ máa, gbogbo everything tó wà ní between you and that Ọba, ẹ send ẹ̀ sí èèyàn kan. Ẹni yẹn kẹ wá ṣí kínní, kò yẹ yín, ẹ send ẹ, kẹ wá ṣí new email address, but ẹ má ṣí lórí fóònù tẹ́ ẹ mú lọ sí Naija. Ẹ ṣí sí bóyá Ẹ dúró mà.
Mi tiẹ̀ mú fóònù Fóònù tí mò ń lò ìkọ́ ni mò ń mú lọ, new phone mò ń mú lọ.
Ẹ̀hẹ̀n. Email yẹn, kẹ da gbogbo kinní yẹn sí, okay, because ṣe rí, èmi ò trust Nigerian police fáwọn kankan, so tẹ́lẹ̀ mo sọ pé fóònù tẹ́ bá mú lọ Naija, gbogbo information tó wà láàrin ẹ̀yìn àtẹnìyẹn, ẹ má jẹ́ kó wà lórí ẹ̀.
Rárá. Kò sí bẹ́ẹ̀ mọ́.
Ẹ jẹ́ kó wà lórí, so kẹ́ ti jẹ́ káwọn ọmọ yín àbí ẹni tẹ́ wà pẹ̀ tó mọ̀ tẹ́jọ́ ń gbélé kó mọ everything.
Gbogbo ẹ̀ wà lọ́wọ́ àwọn ọmọ mi.
Good.
Ẹ ṣé mà.
Okay ma.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan.
Mama, It shows that these people, because as a big woman, why would they want to do all of this?
Ó dàárọ̀. Ma?
They want to do all of this. They're not even taking to this lady. What happens to her family? Ma, do the needful, but also have a backup. Also necessary authorities, but you also have to make them know. I alone won't fear you. You will fear too. Your children will fear too. These people are too ridiculous. Enough is enough. It's because of what happened to Mohbad we here. Now we fighting for Mohbad. We want to threaten us. I tell anybody, don't threaten me. My money is way stronger than yours. I will put $5 in a cupboard for you. So when you threaten me, no, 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 no. Make sure you have private jet, private cars to carry your children and your family everywhere you go. This is rubbish. Who is Arifa to be threatening people? Huh? Arifa is justice for Mohbad people that marry your wife. It wasn't you. It's everybody money that marry your wife. You don't even have a wife of your own. You want to walk threatening. Who is you? Go and get a job. What a job. Remember you, what were you? Babalawo, talking to trees and leaves. Now you come in justice for Mohbad, you want to dress like Mr. T, 500 chain around your neck. Go sit down. Go sit down. Oh, who are you to come threatening this big lady? She could be your mom. Little useless boy. Ma, don't make nobody threaten you. Don't make nobody threaten you. They threaten you, threaten them right back. But Don't do it verbally, Oma.
No.
Don't do it verbally. You have to be like a ninja in the night. They just feel you. They don't hear you. They don't see you. We tired of this rubbish injustice for Mohbad. Yeah. We tired. Arifa, you will go to prison. Let me tell you, if you see that Oba Elegushi do not make an example, I will go in his DM. I will get it. He have to make an example out of you for lying in this justice. You come and say, Oba car was outside Mohbad house. Oba car was outside the coroner inquest. This, that. You will answer for it. You will. Oba, let me tell you, I'm going to live on your pages. I'm going to live in your DM all because of Arifa. If you don't make an example out of Arifa, you can never arrest nobody else for the same nonsense Arifa doing. You will go back to prison, Arifa. Yeah, you will go back there. You break the law. You will go and serve your time. You come threatening people. Prison for you to go. Let me send money to the prisoners to feed you down there. Some licks. You are mad. You are mad.
You see, my sister, not even that. What I don't know, I will not say it out. The only thing I know is what I said. And that was 2023 when this thing happened. And the way and manner things are going, I don't like it. I was the one that called this man by myself. And when I discovered he doesn't want to do what I asked him to do since 14th of January 2024, I don't talk to him again. I unfollow him. But the reason why I came out to talk, I've been with Justice for Mohbad since The time Mohbad died.
On everywhere, nobody that has been on Justice for Mohbad since 2023 will say you cannot sit down and write a 200 words.
But because of
Mommy, my mommy, mommy, Iyabo, ẹ má bínú. Everybody on the panel, I'm so sorry, I'm back again. Please, ma, mommy Iyabo, ma, mommy, my mommy, my mommy.
Ma?
Is it possible?
Yes, ma.
Mommy, is it possible you go this time, ma? Ẹ fẹ́ lọ yìí, ma. Ṣé ó wà very, is it very important, ma? If it's not that important, ma, just spare it and ma, tó bá dẹ̀ wà important, ma, do not tell people and do the needful to our government of America. Okay, well, you are holding a green card, ma. Eh?
Bẹ́ẹ̀ni ma.
Ẹ sọ fún report to the necessary kí lórúkọ ẹ̀ before you leave here, ma, in America. Let's say you are a citizen now. Ogun ọba àti wọn bàjẹ́ ni, even you are a green card holder, ma. Tell them, ma, as you are going, tell them everything, ma, let them know, ma. And if it's not possible, ma, for you to go, ma, just let it slide, ma, and go the other time. Tó wọn tẹ̀ they will not even know about it. Oh, ma, I want your safety, ma, and God will be with you. There's not even before you. Ṣé Arifa is just like an ant. Ant ní Arifa. Yeah. Ah, Arifa is an ant. I was on this not too long ago. I commented. Oh, block he shot me. That was it. I don't I'm okay. And Dream Nation, Dream Nation, Dream Nation, you don't know how that country, Dream Nation, that country is a very, very worst country. No, lawless country ever.
No, don't make nobody afraid to make you go back to your country. That is your country of birth.
I know. Dream Nation, I know.
Hire, hire soldiers with you, ma.
But that country,
Let them battle soldiers.
Dream Nation, I know, Dream Nation, I know what I say. I know you I know what you're talking about.
This is rubbish. We need to stand up for this thing.
That country is Dream Nation, that country, that
Let's just talk one after the other. Let's talk one after the other.
Hold on, hold on, hold on, hold on, please. Let me tell you something. We don't need to be scared to go to our country. We do, please don't advocate for that kind of
Thank you. Nonsense.
Advice. Please. Because they are not God. They are human being like me. I've gone right.
Mommy Yeti, we know, Mommy Yeti, we know, we knew where we are from, ma.
Ejo, please forget about, please, Ejo, please don't bring that here. What do you mean you know where you I've been going to Nigeria, go even when they're saying that, oh, when you get to airport, oh, the assassin, they will follow you. Please, don't scare people. That's evil act.
Mommy Yeti, I was in Nigeria last year, June. Last year, June.
No, please, excuse me.
That's next month here.
I'm going to drop you. I'm going to drop you if you don't listen, please.
I will even drop myself. Ma.
Stop this.
Okay, ma. Okay.
Yeah, drop yourself, please. Drop yourself. Ẹ kúrò níbi jàre.
Make no bully, bully you, bully your bully, ma.
Mama, don't bring scare, don't scare people here. What is all this? They find somebody in the house and we are advocating for the justice for that the young man. And you people are putting fears on people's mind. Please stop all this. Stop all this. Are they God?
Hungry man can't feed his children, but he can buy somebody. Go and buy yourself. Your children will be better off. Don't be afraid of nobody, man. Don't make nobody bully you. Who the hell is Arifa?
I don't fear Arifa. Arifa is nothing to me. Before God and man. You see, Auntie Eti, ní last year, before God and man, when Bukky Jesse brought this note out, I was even that time I wasn't on TikTok, looking for where I can get him on Facebook and chat him that let him send me his wife account so maybe I can give his wife 200,000 to start business. That's what is in my mind. I don't know that things are going to be like this because I don't offend him. It's because I told Kabiyesi that did he know Was because of what I told Kabiyesi when the Arifa was lying against him that time. And it's not because I came out to say something about that. There is nothing concerning me with Arifa. Because I don't know that what is going on that time is real. So me, I just thought maybe it's because of what is going on and indicated that he was the one that do something. But when I advised him that this thing, don't call this man. Ah, I'm the father of the boy, but I'm not the father of the boy. But I'm the father of the son, but I'm not the father of the boy. And when I discovered that he was doing another thing, so I decided to drop, to forget about him, I don't talk to him, I don't do anything with him again. So if not because I came out and talked, nobody will know what is in my mind. And what is in my mind is bigger than what I said. And I cannot say it. Because he didn't tell me he knows anything about the fire of the boy. So it's not possible for me to now come out and say he was the fire of the boy. So that's the reason why when they said then whatever I have, I should drop it. What I had is not concerning what he told me is not concerning about the fire of this boy, of Mohbad. So that is the reason why I can't drop anything, because he did not tell me that he knows nothing. He said he knows nothing about the fire of the boy. That's what he told me. That's what he told me. And that's the only thing I'm saying. I don't think since I've been talking, since last year I told Auntie Comfy, I didn't change my mouth. Because that was the only thing he told me. So I don't think if I go to Nigeria, he can't do me anything. And he want to put me, he cannot. He cannot. Because he have in mind of coming to America last year, February, which I turned the offer down because I don't want to be implicated with anything wrong. So that was the reason. So whatever he want to do, let him do it. He cannot do me anything. Unless if you want me to open my mouth and talk. So I don't care about Arifa. I know some people are giving Arifa money. If Arifa, maybe when Arifa is hungry or something like that, Arifa will look for money and they will just tell Arifa, "Go and do this thing." And Arifa will come out and do it. And they will give him a token of 20,000, 30,000. So I don't fear, I don't care about Arifa. I don't care. Gbogbo ìpè tó ṣẹlẹ̀ ní sí kò túrú kankan lára mi mà sá. Ẹ ṣé gan ni mà pọ̀. Gbogbo ìgbésẹ̀ tí mo ẹni kí n gbé, èmi náà ti ń gbé. Ó níbi tí mo ti lọ, ó níbi tí mo ti dé, ó níbi tán ti ní kí n wá. So èmi náà lọ síbẹ̀. Èmi náà lọ síbẹ̀. Mo ti lọ sí Nigeria Embassy náà, mo ti lọ sí everywhere. Ẹ ṣé gan ni mà, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín mà. God bless you ma.
Thank you, ma. Thank you, ma.
Yes, ma.
And Sorry, Spicy Gist, this is your platform.
Ẹ ṣé ma.
Okay? If someone wants to give an advice, advice is different to put fear on someone's mind. Okay? Tẹ́ bá mọ̀ different between advice and putting a fear on someone. She is putting fear on someone. And one stupid people were saying that the respect is reciprocal. That is not, I'm not disrespecting being man or what is her name? You can't come here and trying to put fear on her. You don't know what she wants to go and do. Tí ẹ pé mommy wọn ló kú, daddy wọn ló kú ńkọ́, and she wants to go and do something important in Nigeria.
No.
Are you telling her not to go?
Àǹtí Yétúndé, ó tiẹ̀ ti pẹ́ tí mo ti ó ti pẹ́ tí mo ti lọ lé
Ẹni sùúrù mà, ẹni sùúrù, ẹni kọ́ ni mo bá wí, ẹ má worry, ẹ má worry. Àwọn lunatic òṣì kan tínú wọn ò dùn, Àwọn náà make a comment yẹn, and I will give it to you. I will not reply you because I've asked one stupid lunatic to I don't understand. Advice is different to fear. Being mad, she's putting fear on that she should not go to Nigeria. If you advise her what to do, advise her what to do. Advice is advise her what to do when she's there. It's different to don't go. Don't go is like you are putting fear on people not to go to their country. Because of what? Tẹ́ bá mọ difference between advice and you are putting fear on someone. If I cannot speak English, I have a wisdom and knowledge. How many people did they want to put fear on not to travel to their country? Or what are you mean? I don't understand. Àwọn wèrè kan. If you want to come for me, come for me. 8070 ló dúró yìí. Come for me. Don't use something that you are discussing here. Come for me straight away. What do you mean respect is reciprocal? Did that disrespect? I said she should not put fear on her. And the same thing my lovely sister Nation said. Freedom of speech. This is our fundamental right. The sitting president is the one that fought for democracy for Nigeria, 1999. Tẹ́ bá mọ̀ to history, I will tell you. Ẹ dẹ́ máa gbé ìbẹ̀rù fáwọn èèyàn, ìbẹ̀rù fáwọn èèyàn for what? And she's telling me I block you. Block yourself. If you block me, did you block my life in the world? Who cares? Máa wùwà bí ẹni tẹ́ pé wọn you are not mature enough. Ah, it's the same heart that is distracting us here. Depression is real. Me, I will not say it behind the closed door. I'll say it openly. This is here we are. Tẹ́ bá rí ẹrù pé you think I will not reply you, I will give you back. Àwọn lunatic, àwọn wèrè. What are we discussing now that the respect is reciprocal? Do you know what is the difference between advice and you putting fears on someone's mind? If you want to advise this lovely woman, advise her how to protect herself, not to tell her not to travel. Ẹ̀yin lẹ ra ticket fún wọn ni. Are you going to make you going to give her the you going to make decision for her how to move in the world? Àbí is she a baby? Come on, ẹ jọ̀ọ́. Everybody is giving advice. Even Dre Nation is not, I don't think she's Nigerian. She still give her own advice. So she protect herself with security. That's all. Ẹ dẹ́ máa ṣe bíi pé kíní pé kíní tí wọ́n bá dákẹ́ fún yín, yẹn dákẹ́ fún yín ni o. Please don't give me, if you want to come for me, don't use Mommy Yabo problem with come for me, face me face to face. Ẹ̀yin tẹ́ pé kíní nonsense.
Mummy Yeti, ẹ má bínú, she's not coming for you, ma. Ẹ má bínú, ma. Ẹ jọ̀ọ́. Misunderstanding, ma. Ẹ má bínú. Sis.
Advice is different to putting fear on someone's mind.
Of course, you understand. I mean, I understand pointing. Understand pointing. Understand. Understand pointing.
Start to put fear on her. Leave her, let her go. Just but you can tell her what to do to protect herself while she's there on holiday. That's all. One do one two one comment. I block you. Block who? You did not. You did not. You blocked your life, not me. Nonsense. People talk differently. That doesn't mean that you can write disrespect. Disrespect. The respect is reciprocal.
Mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ má.
You are the one I'm talking to, and zone two, and I've made that zone two because orí Òun ló máa ń dàdàkúdà lẹ̀ kiri gbogbo all the platform.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́ mà, it's
She will write a comment. Oh, please let me finish. Alayomi, please. So too, she will write a comment. And when the person reply her, she will not reply. You can write a comment, but you cannot, when that person asks you what do you mean, you cannot reply that. I meet you. I, Yeti 70, meet you. I'm saying it openly here. So if you have a depression, go and deal with your depression in your home, not on social media.
Don't be attacking people everywhere. You will be attacking people, then you will be DM them, ask them, "Oh, I didn't mean that, I didn't mean it that way, I didn't mean it that way." When the person was asking you, "What do you mean?" Did you reply that person? Sorry, sis Alayomi, go ahead.
Má bínú mà. Mo kéré mà, ẹ jọ̀ọ́ mà, torí tọlọ́run, ìyá mi, ẹ má bínú, ṣe ti gbọ́. Everybody is right. Everybody is right. Nǹkan tẹ̀yin sọ ni yí pé tá a bá ń bẹ̀rù àwọn.
Mummy Aláyọ̀mí, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí mummy Aláyọ̀mí, ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ kí mummy Aláyọ̀mí.
Now, I'll pause.
Thank you, ma. Thank you, ma. Mummy Yeti, mo understand nǹkan tẹ́ ń try láti sọ mà. Yí pé tá a bá ń bẹ̀rù gbogbo àwọn people yìí, wọ́n máa máa rò bọ́lọ̀ làwọn, which you are very, very 100% right about it, ma. How long la fẹ́ bẹ̀rù wọn tó? Èèyàn pa èèyàn, orúkọ ẹ̀ dẹ̀ wà nínú. Oh, excuse me, ma, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. Wọ́n pa èèyàn, kọ́mọ yìí dẹ̀ tó kú, orúkọ ẹ̀ wà níbẹ̀. What is your name doing on the petition that the boy wrote before he passed? That is our question. What did you know about this guy? That is everybody's question. So, mommy, you are right, ma, for saying a lè máa bẹ̀rù wọn. Ṣé ká wá torí yí pé à ń ṣe justice for Mohbad, a ní lọ́lé mọ́ ni? Láyéláyé, kò lè possible. Nǹkan tí ẹ̀ ń sọ ni yí pé tell the authority of the United States of America and let the Nigerian immigration itself be aware of it. You are 100% right, ma. And Mommy B Map too. She is as well 100% right. Safety first. So, mi ò so therefore, my dear mother, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. Ọ̀tún rí wí, òsì náà rí sọ, kákan má jẹ́ kó bí wa nínú. Nǹkan tí mo try láti put in nìyẹn mà. Ẹ jọ̀ọ́ mà. Bibam, you are 100% right as well. Yí pé mummy, tí kinní yìí tí kò bá really wà important, why not put a comma to it? Then later you can proceed. You have your own 100% reason. Let me tell you one thing. If mommy is a citizen of this country, she does not need to go with the Nigerian passport. She can always get a visa on her passport. Visa yẹn dẹ̀ ni wọ́n máa máa lẹ̀ fún wọn. In order to be on a safe side. You are right, ma. So ẹ jọ̀ọ́ mà, ẹ má jẹ́ kí mummy Bibam or mọ bí map or whatever. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú pé mo borúkọ yín jẹ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ má, please don't take it personal. Ọmọ ìyá ni gbogbo wa ní J4M. Nǹkan ẹyọ kan báyìí ló so wá pọ̀, which is Baba Mohbad and his son that we are seeking justice for. We may not be, ọ̀rọ̀ wa ó lè máa tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ lénìí, èmi lè má gbà bẹ́ẹ̀. That doesn't mean ní pé ká má bára wa ṣe mọ́. Ṣe ti gbọ́, ìyá mi? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, my dear mummy, Mummy Yétì, ẹ jọ̀ọ́ máa mú kúnlẹ̀ fún ẹlẹ́dàá yín. Ẹ jọ̀ọ́ máa, nítorí Ọlọ́run, please ma, don't take it personal. Mummy Bimab, please ma, ìyá mi, mo kúnlẹ̀ fún ẹlẹ́dàá tẹ̀yìn náà, don't take it personal. We all are one and we fight with in love ni. Our own fight is all about love. Ṣe ti gbọ́ mà? And everybody, ẹ jọ̀ọ́ mas, ẹ jọ̀ọ́ mas, ẹ jọ̀ọ́ sars, ẹ má bínú o.
Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Thank you so very much, ma, for allowing me to at least, ọmọdé ni mí, ẹnu mi dẹ̀ ń rùn. So, ẹ jọ̀ọ́ mà, bí ẹ mummy bí map, ẹ jọ̀ọ́ mà, ẹ lè sọ̀rọ̀, but ẹ má bínú. Ṣe ti gbọ́? Ẹ lè go ahead, ma.
Okay, ma, Mummy Aláyọ̀mí, ẹ ṣé gan ma. Everybody on this panel, this spicy gist, ẹ ṣé gan. Everybody on the panel, mo appreciate everybody. I was just mo kàn ń sọ àtúwẹ́kẹ́ mummy mi ni mummy ẹ̀. That is what I'm going to tell her. Ọlọ́run lẹ́dàá gbọ́. Tó bá jẹ́ mummy mi ni wọ́n, àbí ẹ̀gbọ́n mi ni wọ́n, I will tell her, is it right, is it compulsory, ma? You should go now. And when you want to go, this is what we should do. Like by this June last year, oh my God, next year, oh okay, one year next month, I was in Nigeria. I was there, nobody knew I was there. Mo lọ, oyin codedly, and I was there. I went, oyin, mo lọ, mo dẹ̀ dé láyọ̀ tàbí kò dẹ̀ sí, everything was very peaceful. I was just seeing my own. But I noticed nígbà tí mo ti dórí kínní, nígbà tí Dream Nation sọ̀rọ̀ nípa kínní kan, medical kínní kan, I was just saying about my own and my experience and ibi tí mo ti ń ṣiṣẹ́. When you go into patient, tó bá ti sọ kínní, introduce yourself to each other, ẹ ṣe vital sign. That vital sign is the one that will tell you about the health of that person. Tó bá ti pé kínní ẹ wà overwhelming, the next thing is to take that person pé 911 kan gbé lọ sí the nearest oye. That is my own. I was just saying my own. Mo mọ̀ pé kínní, and Nigeria is different from ibikíbi tí everybody bá wà oye yín. I'm just saying my own. Mi ò bẹ́ anybody já o. Mi ò but mummy yìí ti wá sọ̀rọ̀ kan sí pé depression rí. I'm not depressed, ma. Ma, I'm never depressed. Mo wà, I'm very very okay. Mo níṣẹ́ tó dáa lọ́wọ́, mo ní ọmọ oye. If I'm divorced, mo ní boyfriend tó dáa lọ́wọ́ tó pé 24/7 he knows what I'm doing. Ma, I'm very very okay. Ọlọ́run bá tèmi jẹ́, Ọlọ́run dẹ̀ ní bá tèmi jẹ́ tó pé mi ò bá tèèyàn jẹ́. But whenever I'm talking, I will advise that person according to the way mo lè bá the nǹkan tí mo lè ṣe. That is the way I do my life. Tó bá lè ti dúró ju bẹ́ẹ̀ mà, ẹ má bínú o. I will not even come to panel the strategies. Màmá wà lórí comment section anyway tí máa lọ láyé ní orí Facebook àti bí kéwọ́n TikTok sí, màmá lórí comment section. I will be talk. I will never come up, ma. Màmá gbọ́ kọ́tẹ́ bọ̀dọ̀ sọ, oh, that is either it is good, it is not good o, oh dúdú, oh bad o, I will be there. God will be with everybody. That is it. I'm not depressed yo. Depression yo, depression kí ni mo ní mọ́tò gidi yá latest adede adé o. Mo ní good boyfriend. Mo ní good boyfriend. I'm very okay. So ma, no, mo, I'm just saying depression tó sọ yẹn. Ọlọ́run jẹ́ erókùn ṣé ètò bá dẹ̀ wà lórí ìkànnì yìí tó wà lórí depression tó pé nípa ọkọ, nípa anything, gbogbo any root of depression nínú ayé anybody wà lórí ìkànnì yìí, ogun ọ̀run, ìṣẹ̀dá ọ̀run bá tí ogun depression jẹ́. Ọlọ́run bàbá àwọn bá olùgbèjà mọ́ orúkọ ó ṣẹ́gun depression ayé anybody. I'm not depressed yo. Ẹ tó bá dẹ̀ wà
Why are you laughing? Stop it.
Ọlọ́run ṣẹ́gun ayé depression ayé body torí I don't want to work with ẹni tó bá lógun. Anybody ò lè lógun kó tẹ̀lé mi. Ogun ayé tó máa ṣẹ́ ni ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bó ṣe máa rí nìyẹn, kò lè ṣe padà.
Ẹ má bínú, ìyá
Kò ní bàjẹ́, kò ní everybody, it will not be, kò ní worse, it will not be worse for each and every one of us in the mighty name of Jesus. I'm here for good. I advise people for good. I don't jealous people. I will advise you according to what I can do, what I wish for myself. Because whatever I wish for myself will definitely go to back. The man wish he bad, that bad will come back to me. That is my life. That is me. So gbọ́n tí mummy yìí kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn, wọ́n sọ̀rọ̀ nípa oyè yín normal stuff. Mummy yìí sì ní, "I will block you, I will mute you." Second time yìí sì, she mentioned it again. "I will mention you, I will block you, I will mute you." Money, okay, don't worry, I will even block you myself. That is why I said it second time. Sema, I don't know kí mo gentle.
She said it first time. And she said it second time again. That was why I said I will even block you myself.
Mommy, ẹ jọ̀ọ́.
Okay, I don't care. You don't feed me. I work here. Get one share so that one nurse ni me.
When you finish your submission, I will give it to you back.
Ma, I'm good, ma.
Okay?
No, I'm good.
Ṣé o mọ̀ pé mo keep quiet? I will give you. I'm the one that brought you up. Are you feeding me? Àbí eléyìí gbádùn?
You not feed me.
If you have 10 cars, is that mean that you have If you have a 10 cars, is that mean you have a brain?
All right. Mommy be mad.
If you have a 10 cars, does that mean you have a brain?
Fuck you, ma. You can never Yeah.
Àbọ̀ṣe ọ̀rọ̀ wo ló sọ jáde? I have a car.
It's all right.
If you have a
I respect you, ma. Honestly, I'm sincere, ma.
And
I'm sincere, ma.
Mommy be
But when you I'm gonna mute you.
Ṣáà sọ nǹkan tó fẹ́ sọ kí n fún ẹ lésì ẹ.
I'm gonna block you.
Mummy Yétì, ẹ jọ̀ọ́ máa yá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ let
Don't beg me, Aláyọ̀mí. Aláyọ̀mí, don't beg me. You already give your advice. Jẹ́ kí n sọ tèmi náà. Please.
Yes, ma, mommy. Yes, ma.
If you have a 10 car, that is your F business. Nobody cares. Kò sẹ́ni tó gbẹ́wà wá síwájú ilé anybody.
Fuck you, fuck you.
Gbẹ́nu òṣì sọ́hun, let me talk.
Shit. You are.
Gbẹ́nu òṣì sọ́hun kọjá ẹ̀ sọ̀rọ̀ òpònú.
Jọ, ẹ jọ̀ọ́.
You have a 10 car, you have a who cares about that?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èèyàn gbẹ́wà wá sílé ẹ̀ kó bẹ́ẹ̀ bu gàrí sí ni.
Olóṣì you, Olóṣì you, Yeti, Yeti, you are fucking shit ever. My fuck you, eh?
Jesus is Lord. Spicy gist. Change topic.
Who meets me? No. Please let me talk. Ẹ jẹ́ n sọ̀rọ̀. Torí ó ti rántí tẹnu, ó ti dá tẹnu ẹ lẹ̀. The first when the Dre Nation was giving her own submission, she was interjecting her. Gbogbo wa keep mute níbí ni. Tí ọpọlọ ẹ bá tutù, ò ní máa interject as if you are the only one in medical line. You are not the only one. I keep mute. I understand where she's coming from. And if you guys said everybody have their own opinion, their submission, why she's interjecting Dre Nation? If everybody, so some people can dish out, but they cannot take it. When Dre Nation was giving her own submission, she was interjecting her. And I said, and Mr. Tazan was trying to calm her down, calm down, let her finish. She did not allow her to finish. She's still interjecting her. Then I said, "I'm going to meet you. Let her finish her submission." That is the first thing she said. That, oh, I said I'm going to meet you. I didn't say I'm going to block you. So depression is real. Then the second one is in Mommy Yabo. You want to advise, you don't put fears on someone. You said because Nigerian is not good, that if she can even suspend her traveling, that she should not go. That is not advice. You are putting fear on someone. And a lot of us was giving her advice A, that you can go, but you protect yourself. I am the first person even asked, which passport do you want to use? If it is American passport, it's okay, you get a visa. And she said no, that she has a green card. And I said, when you get to Nigeria, go to Nigeria American Embassy and report yourself. And report yourself first at the USA before you leave. We are giving advice. We didn't put fear on her. Even Dre Nation, I don't think she's Nigerian. She's giving advice as well. But you come up as if you are the one that said, "I've blocked you." That is why I reply you back. You block who? I'm telling you, if it is only me, I don't care. Excuse me, Just Vicky, can I please? Can you mute, please? Can you mute?
Mummy yóò tẹjọ sáré fún mi ní 1 minute ẹjọ, ibi iṣẹ́ mo àmà bọ́lẹ̀.
Tẹ bá ń sọ̀rọ̀, ẹ mọ̀, if you cannot take if you cannot take, excuse me, just Vicky, can I finish my submission?
Mommy, Allow her to finish her.
If you cannot take, don't dish out. Don't dish out. And that is why I say, how can you be controlling someone? Advise that person. And if she take our advice, so be it. Tó bá lọ sí any platform báyìí, ó máa máa gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn ni. I've observed this several times. If depression is not real, how can you be telling, "I've got to car"? Excuse me, even the millionaire, billionaire having depression. What do you mean, I've got two car? If you have two car, did I bring beans in front of your door to put garri inside it? It. Lórí justice for Mohbad ni. You got two car. Imagine. No. Ẹsẹ̀ lèmi fi ń gbà. Nonsense. Wọ́n ní mi iná kan lè. Nonsense. I've got two car. Àwọn ta ló ń bá sọ gbogbo wá, ẹ máa wojú àwọn tó yẹ máa bá sọ gbogbo bullshit yẹn. Àwọn tó yẹ pé I'm the only one in my family títí tí yes. Àwọn tó ọ̀rọ̀ lárí tán mọ́ wa pé ọlá níyànjú. I've got two car. No. Nonsense.
Lẹ́ báyìí, ẹ ṣé mà, màmí, ẹ má bínú. Okay, go ahead. Just Vicky, go ahead. Just Vicky, are you there? Go ahead.
Kí ẹrù mọ́ mi yé tì ẹ̀yin right, àwọn náà right níbi táwọn ń rò sí. It is not. If that thing is not important, that important like that, èèyàn lè waive ẹ̀ ná.
You don't say I'm right. Torí tẹ bá make a comment, ọ̀tọ̀ nìkan tẹ wá ń fohùn sọ níta.
Máa wà pé tẹ bá Kíní yóò bá jẹ́ kó tó jẹ́ pé ó le jùjùjù tó jẹ́ pé ó important.
Ó sọ pé I'm right.
Ẹ lè Nítorí safety.
You are on her side. You are on her side. Ẹ jọ̀ọ́, èmi ò láìpẹ́ àbùkù. You are on her side on your side.
Ẹni tó bá ka kíní mo lọ́wọ́ ẹ̀ tó sọ pé 100. I wrote it. I said both are right. Mo wá ní mà mo ní nǹkan tí mo rò pé bí màmú sọ ni pé màjàmásá. I wrote that one in Yorùbá. Méjèèjì lẹ right. Okay, èmi ẹ̀yin méjèèjì lẹ right, but there are some situations jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ lọ ṣe tí ò bá important.
Ní màjàmásá yẹn ní Yorùbá.
Drop ẹ̀ Mo náà ti Bukky Jesse nígbà tó náà, as in Yorùbá ní ẹni ẹ̀ṣẹ̀ bóòwè ní ẹni. Màjàmásá là máa kíkanjú lójú ogun. Akin tí ò bá tó bá mà ẹ bá fight, ẹ tún lè withdraw. That is the English. Ẹ withdraw there, ẹ já. Bí màmú sọ nìyẹn. So èmi méjèèjì lẹ right. Tí nǹkan tí mummy bá fẹ́ lọ ṣe tí ò bá really important, wọ́n sì lè ní sùúrù díẹ̀. Ṣe mọ̀ nǹkan tóun náà sọ ní múdẹ sàmúlẹ̀ méjèèjì ló right, but tó bá important, kán lọ report to the necessary authority kán tó lọ. Ẹ̀tọ́ bá débẹ̀ from the airport, kán tó lọ, kán tó report. So nǹkan kankan náà lè jọ sọ miss ṣe interpretation ló kàn dà kó fẹ́ wáyé. That was what I been typing here. Nǹkan tí mo kà tí mo nǹkan náà nìyẹn, kì í ṣe pé mo take side. So nǹkan tí mo kàn ní kí wá sókè wá sọ ni mo kọ kí nìyẹn ní capital letter ní upper case pé proverb Yorùbá ni mo rò pé woman yẹn ń lò fún mummy pé wọ́n lè withdraw díẹ̀ tó bá yẹ pé kò wà important láti lọ ṣe kíní yẹn ní Naija. So nǹkan tẹ́mi wá sọ nìyẹn.
Títí kù ṣe lè play nǹkan.
Kí lẹ sọ?
Ṣe bẹ́ẹ̀ fẹ́ play show?
Èwo ni ká play?
Anyone.
Ṣé o ní àtìgbọ̀?
Ṣe gbọ́ ti Arífà àbí? Ẹ ti already gbọ́ ti Arífà.
Èmi gbọ́ live, ẹ lè play bá fáwọn tí ò tí gbọ́.
Ok,
Mummy Àfúnkì sọ pé ká change topic.
Ok, ẹ ok, kí ni ká play? Mú gbọ́.
Arifa, Arifa, Arifa. Oh, I think Dre Nation wants to play.
Okay, I was just telling Spicy I will play music to calm down, but it's okay.
Oh, okay. He said, Crocodile said, can you play La Pio Pio?
Ẹ lọ máa wá 12 follower,
Èwo tún ni Lápíópíó? Which one is Lápíópíó again? I don't I don't know Lápíópíó jàre.
I think it's music.
Let Dion Nation search for Lápíópíó. Ṣé kí n máa play Àrífà lọ ni?
Dre Nation, ẹ jẹ́ kí n bí ní Dre Nation. Dre Nation.
Ọmọ alápíó, ọmọ alápíópíó, ọmọ alápíópíó. Àwọn ladies ọmọ alápíópíó, tó bá gbọ́ pé wọ́n máa wá. Tó bá broke ọmọ sá, tó bá gbọ́ pé wọ́n máa wá, wọ́n ní wá kí ẹ̀. Tó bá broke ọmọ sá, wọ́n ní sá kí ẹ̀. Tó bá tán wọ́n máa já, wọ́n ní já kí ẹ̀. Ládùúgbò lọ sún máa, wọ́n ní já kí ẹ̀. Ládùúgbò lọ sún máa alápíópíó. Àwọn onígà wọ́n máa lápíópíó. Àwọn màmí wọ́n máa lápíópíó. Àwọn onígà wọ́n máa lápíópíó. Àwọn girls wọ́n máa lápíópíó. Àwọn onígà wọ́n máa lápíópíó. Àwọn máa lápíópíó. Nínú àdídì báàgì, yóò di màmá bad. Because I don't done, they say I use jazz. If I need the body, you're the mama bad. Because I turned down, they say I use jazz. I the mama bad. Anilake. Alala la la. Money lake. Alala la la. Fuck one. Block one. Shop one. Stop one. Rough one. Stop one. Punch one. Check one. Jump one. Drop one. Rush one. Hot one. Off one. Rough one. Top one. Shop one. Off one. Rough one. Rough one. Ọmọ alápíópíó. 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 Ladies ọmọ alápíópíó. Tó bá gbọ́ pé wọ́n máa wá. Tó bá broke ọmọ sá, wọ́n ní sákẹ̀. Tó bá tán wọ́n máa já, wọ́n ní jákẹ̀. Ládùúgbò lọ sún máa yá. Àwọn girls ọmọ alápíópíó. Àwọn nigga wọ́n máa lápíópíó. Àwọn màmí wọ́n máa lápíópíó. Àwọn nigga wọ́n máa lápíópíó. Àwọn girls wọ́n máa lápíópíó. Àwọn niggas wọ́n máa lápíópíó. Àwọn girls wọ́n máa lápíópíó. Àwọn niggas wọ́n máa lápíópíó. Tó bá gbọ́ pé wọ́n máa wá.
You can play Arifa now.
18 follower, ẹ pòfo, ẹ pasán, ẹ bá ti pasán ayé, ẹ tún pòfo ọ̀run. Ẹ ti tọ́ wèrè ìpè Ìbàdàn lókùn tí mo fẹ́ máa gbé iṣẹ́ báyìí. I'm going to play this audio. I want you all to listen to this woman. Mo dẹ̀ ti ń rí traces ẹ̀, mo ti rọ́wọ́ ẹ̀ lẹ́nu. She understand? But mímí kún lè mi àwa mọ́. Tó o bá ti sí ní level lókè pátápátá, kó wà lókè pátápátá, kó máa rate ẹ Nàìjíríà, kó máa wà bóyá bí number 8, number 10, no, okay, from 20 to 1. Tó o bá ti sí level yẹn, aláyé ò lè dẹ́rù bà mí mọ́, ó ti kọ́. Ṣóun wá ẹ̀yìn. If you no dey those top level like number 20 to 1, aláyé, I no fit fall for you again, mi lè fọ́ fún ẹ mọ́. Kálíkà tí a fọ́ àfọ́ ọ̀fọ̀ lífọ̀. 44 minus 4, a tún wá ṣe ní plus 4 times 4 into the place of 4. Babalákù yá ẹ̀ mú 40 torí kò wà l'Amẹ́ríkà. Babalákù yá ẹ̀ tó bá bí a máa bọ́ náà ìjà kájọ ṣe.
Mama, come on, come on, show me.
Máa bọ̀ kájọ ṣe. Tó bá bí yàrá ìjà babalákù yàrá ìjà gbogbo yín da, ṣe bí diaspora lẹ wà, ẹ máa bọ̀ àtọ́rí yọ̀. Tó bá bí ìyá yín da, ẹ máa bọ̀ náà ìjà kájọ ṣe. Káwá wẹ́ tó fẹ́ Kájọ ṣe vengeance ni o, kọfí ni o, ìwọ olórí burúkú Ìyábọ̀ yìí ni o. Wọ́n kún so ever ẹ bá jẹ́, ẹ máa bọ́ Naija kájọ ṣe. Èyí tó bá bí dánú yín, ẹ máa bọ́ Naija kájọ ṣe. Ṣé bẹ́ẹ̀ mi rè? I dey bring my face out 24/7. Máa ń gbójú mi jáde tán 24/7 right from the onset. Tó máa bí pé gbà wọlé bẹ̀rẹ̀ justice for Mohbad, ẹ̀ ní látọ̀ the 13, látọ̀ the 12, láti the day they say Mohbad is dead lẹ ti join justice for Mohbad. Ẹ̀yin olórí burúkú onírọ̀ yìí, ẹ̀yin táyé yín ti dojúrú.
Where's Mommy?
Let's listen to this audio, please. Báwo ni bọ̀bọ̀ yẹn ṣe máa ń sọ̀rọ̀ náà? Viewers, let's watch this small video. After the video, we will comment. Let's watch this small video. Let's watch this small video. Faboni, my big sister, kókókó báyìí làbọ̀gùn, kókókó làbọ̀ta. Òjòjò ní ṣòwò kó má nàjà, kókókó báyìí làrọ̀ tá a lè. Wọ́n lé lérè kan ṣépè. Ìyá ẹ̀ ló ń ṣépè fàrífà. Mo dẹ̀ ti ní kó sọ fún ó fẹ́ fojú sunkún, dẹ̀ fẹ́ fojú sunkún àwọn ọmọ tó bí. Èmi tó yẹ pé ara pápá là bẹ́ẹ̀ tu bí gìjàgìjà là bẹ́kùn. Ibi gìlọ̀gìlọ̀ là bá àkókò ara fíńdà tirẹ̀fẹ̀ ìta gbangba là péré ajílẹ̀ gègé. Let's listen to this, guys. After watching this video, We'll come.
Ọ̀rọ̀ lórí fòdà. Ọlọ́fọ̀ wèrè.
We'll come. Let's listen to this.
Daddy kejì, ẹjọ́ daddy ṣàgó.
No, not this Èkejì. I want àkọ́kọ́.
What is it, Mommy?
Ṣé na this one be àkọ́kọ́?
Èmi ní bàbá ní pẹ́kẹ́ni sẹ́ni fóònù tá a fi sọ̀rọ̀.
Yes. Thank God. Everything dey. Yeah.
Nípa mo gbọ́ program tó ṣe fún mi.
Mo ò tí ì ṣe program.
Ló gbé yẹn síta tó fi
Mo ẹ̀sẹ̀ fẹ́ ṣe program fún yàrá ìgbà ẹ̀yìn.
Àrífà, mo gbọ́ program tó ṣe fún mi ìjẹta.
I like the way you call my name.
Àrífà,
Eh?
Mo gbọ́ program tó ṣe fún mi ìjẹta.
Call me again.
Àrífà,
Eh?
Mo gbọ́ program tó ṣe fún mi ìjẹta.
Okay.
Mo mi ò ká tó.
Kí ló dé?
Because Àṣàkẹ́ ni wọ́n ti gé mi létí lọ. Ẹ mo wá lọ, wọ́n wá rí.
Irọ́ ló pa, ò kì í ṣàṣàkẹ́. Àṣàkẹ́ ò kì í ṣe lórí burúkú bíi ti tiẹ̀. Bóyá nìkẹ́ ni wọ. Àṣàkẹ́ ò kì í ṣe lórí burúkú bíi ti tiẹ̀. No, má parọ́ mọ́ ọmọ lọ́mọ. Wọn ò dẹ̀ gé ẹ létí lọ, etí ẹ ni mò ń wò yìí. Torí tí wọ́n bá gé ẹ létí lọ, ò ní gbọ́ nǹkan tí mo sọ. Torí ó gbọ́ nǹkan tí mo sọ, sọ wọn gé ẹ létí o.
Ọ̀bọ̀n ti yà wèrè.
Let's continue.
Lórí wọ́n mi lẹ́nu tí mọ́mí Dẹ́tọ́lá Àdùkẹ́.
I no want make anybody miss anything. Eh?
Mo gbọ́ program tó ṣe fún mi ìjẹta.
Okay.
Mo mi ò ká tó. Because Àṣàkẹ́ ni wọ́n ti gé mi létí lọ. Ẹ mo wá lọ, wọ́n wá rí lórí wọ́n mi lẹ́nu tí mọ́mí Dẹ́tọ́lá Àdùkẹ́ tó gbé kankan síbẹ̀. Bọ́srat ló gbé yẹn síta tó fi píkṣọ̀ mi kan síta tó fi mí wé ọ̀bọ. Àrífà wá lo píkṣọ̀ yẹn. Nǹkan kan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni wípé ẹ̀ṣẹ̀ Àrífà di méjì. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ni wípé wọ́n threaten bàbá Mohbad lórí platform ẹ̀ pé wọ́n máa yà, wọ́n máa assassin ẹ̀.
Una hear that? Una don dey hear their hidden plan, their agendas. But they are looking for a place that they are going to put it so that they will say, this is where it emerged from. You understand? I'm always conscious of all my programs and I have them recorded. You get it? Now, ìyá àjá àràbùkà, ìyá olórí burúkú yìí, this unfortunate being, ẹ̀yin tẹ́ máa regret pé kí lọ́lọ́run dá yín sílé ayé fún, ẹ̀yin tẹ́ máa ṣépè fún ìyá tó bí yín pé kí ló dé tó bí yín sáyé, ẹ̀yin tẹ́ máa kábàámọ̀ pé dá sí justice for Mohbad, ẹ̀yin tẹ́ máa kábàámọ̀ pé dá sí justice for Mohbad,
Mommy.
ẹ̀yin tẹ́ máa kábàámọ̀ pé kí lẹ dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn fún.
Ṣọmọdé, no be kids. Justice for Mohbad is not child's play. Ẹ máa kábàámọ̀ pé dásí tó wà nílẹ̀ yìí. Ọlọ́ọ̀bá mo fi ṣe, ọlọ́ọ̀ mo fi ṣe. You no understand? Ẹ̀yin ẹ máa kábàámọ̀ pé dásí ẹ pọ̀ gan. This woman now went on. She saying on my platform, my honourable Arifanla Jogun Ọmọ Ọ̀dọ̀ Àgbà platform here, that Baba Mohbad was threatening that they are going to assassinate him on my platform. Somebody climbed to my panel and says that they are going to assassinate him. That is what this woman is saying in this video. Téèrà bá rin bàbá yẹn, ẹ gbàgbé pé mò ń bá bàbá yẹn gan po wèrè lẹ́gbẹ̀ẹ́ kan. Wèrè tí mò ń bá bàbá yẹn kò ju wípé wọ́n parọ́ fèmí, wọ́n dẹ̀ parọ́ mọ́ mi. Wèrè tí mò ń bá wọn pò nìyẹn o, wọ́n parọ́ fún mi. He lied to me and made me to endanger my life. Wàhálà tèmi bá bàbá yẹn kù lẹ́gbẹ̀ẹ́ kan, òun nìyẹn o. And gbogbo wàhálà tí mò ń bá wọn kù lẹ́gbẹ̀ẹ́ kan ò jórí íńtánẹ́ẹ̀tì lọ. Èmi ò dẹ̀ ní rí wọn lẹ́nu rẹ̀ kí n dọ̀bálẹ̀ kí wọn mọ́, ó ti bọ́. I no go see Baba Mohbad for anywhere make I prostrate give am, God forbid.
Wọ́n fi ìdọ̀bálẹ̀ gbé.
You dey hear am? God forbid for that man to go on olórí burúkú pọ̀kí your platform to talk say tárífà bá rí mi, ó máa ń dọ̀bálẹ̀ ni. Ẹ̀dẹ̀ fílẹ̀ kó máa dọ̀bálẹ̀ lọ, torí tájá bá rí egungun, ó máa ń dọ̀bálẹ̀. Kò ní dá fún yín, kò ní dá fẹ́ tó kọ yín lówe. Mi ì tí ì ráyè títí yín. Ẹ understand? Ẹ jẹ́ mo ṣe bẹ́ẹ̀dì ọ̀rọ̀ tí yín, mi ì tí ì ráyè. This woman now said somebody on my platform is planning to assassinate Baba Mohbad, which is a blatant lie. Kò lè dùn mí fún ẹ. Mo ti gbọ́ oríṣiríṣi irọ́ tó pa fún Elégùṣì, tó pa mọ́ Elégùṣì. I've heard a lot. Gbogbo irọ́ tó ń pa mọ́ Elégùṣì, I was just laughing and smiling like, ah, how I wish me kó kàn tí ẹ fojú ẹ, kó kàn fojú ẹ hàn, kó wá wò yàrá ìyá ìṣe bá Amẹ́ríkà ló lò wá, kó wá wò bóyá wọn á fetch ẹ out, wọn ní fetch ẹ out. Yàrá ìyá yín máa bá lákù ìyá yín Bukky Jesse, ó mọ nǹkan tó ń dojú kọ. Ìjọ òun lẹ ti ní kó bọ́ta kó wá drag Elégùṣì? Tell me, when last have you seen that ingrate, that Non-entity?
Crocodile. Crocodile, this life was today.
Bọ́ síta kó wá drag orí adé. Ẹjọ́ wo lẹ ti rí last? Gbogbo yín lẹ tán èmi síjà ẹkùn, and I said I am not doing nonsense anymore. Is that a crime? Ṣé bí tí mo gbàṣẹ yín nìyẹn? Is that enough reason for you to lie on me? Is that enough for you to lie on me? You understand? Is that enough reason to lie on me? Gbogbo anything tẹ́ bá ń sọ, ẹ máa kó proof yín jáde o. Bí bẹ́ẹ̀ kọ́. Ọ̀rọ̀ náà yìí tó sọ. Let's continue.
Case yẹn wà lọ. Wọ́n ní wípé ẹ̀ṣẹ̀ Arífá di méjì. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ni wípé wọ́n threatening bàbá Mohbad lórí platform ẹ̀ pé wọ́n máa yà, wọ́n máa assassin ẹ̀. Case yẹn wà lọ́tọ̀. Ìjọ tí wọ́n ṣe last coroner, Ọlọ́run lọ Arífá pé kò lọ sí court. Tó bá gbé Arífá lọ sí court ní títí títí di ìsìn, bóyá Arífá kò ó lè má ti jáde nínú cell. Because
Una hear? The last coroner inquest, she said, God saved Arifa, that Arifa did not. Lucy, my sister, you're welcome. The last coroner inquest, God saved Arifa that Arifa did not go to the inquest. Arifa would have been kidnapped. Even till now, Arifa will not be out till now.
Mommy.
Tó bá jọ lọ coroner inquest tó ń ṣe last ni wọn bá ti gbé Arifa. Till now, ó lè má tí ì jáde nù cell.
No.
But this woman go further by saying she is not going to use police against Arifa. You understand? Ó ní motive tiẹ̀, ó ní ọ̀nà tó fẹ́, so òun náà fẹ́ lò. These are the people tó ń fẹ́ lò láti gbé Arifa, to kidnap Arifa. These are the people tó fẹ́ lò. Ṣé understand? Mo dẹ̀ ti ń rí traces ẹ̀.
As at today, mo ti ń rí traces ẹ̀. I've been listening to this and I just want to wave it off. Olórí burúkú lélẹ̀, ẹni tá a bá nà lára máa ta. Mo ti nà án, ara ń ta ni. She now said tó bá bí bàbá tèmi dá kí n jáde fún un. Kò dẹ̀ ní dá fún ẹ, kò ní dá báwọn tó bí ẹ. Ẹ mo ti jáde fún pọ̀lì máa kọ́kọ́ yàrá ìjà bàbá ńlá kó bàbá ẹ o. Kò yẹ Ìyábọ̀ Oyèrìndé, mo ti jáde fún ẹ.
Ọ̀dẹ̀.
I'm out for you.
Ọ̀dẹ̀ ní ọdún.
Ìyá gbọ́dọ̀ jẹ àrífà o. Ah, eléyìí ò gbọ́dọ̀ slide o, kò lè slide o.
Orúkọ mọ́láyè sí kí ló gbójúlé wọn ọmọ bọ̀bọ̀ yìí?
Kò gbọ́dọ̀, eléyìí ò lè slide o. No, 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 no.
Àwọn tó ti wèrè síta, wọn sọ fún kó má dárúkọ.
No.
Láyé tí tíyàn ń dárúkọ mọ́ ọ̀dẹ̀.
Ah, eléyìí ò lè slide o. Ah, no, no, no. This is too much.
Lẹ́ni tí mo rò kó ti ọ́n bùlà rẹ̀, mo ti ń pọ́nlé ẹni pé bàbá yóò gbàdùn.
Ah.
Jọ ń torí Ọlọ́run, ṣọ́ọ̀fì ìdọ̀bálẹ̀ gbowó báńkì. Bàbá
Àyíká gbígbé ilé ìtọ́ máa gbé ẹ, kò sẹ́ńtà dáwó o. Irú àwọn iná kakọ̀ ọ̀sẹ̀ ò ní dáwó o.
Máa gbé ìta máa mí bí olókè.
Wo.
Mo rí pé láìtọ̀ náà wá, ó wá láìkì fídíò.
Àwọn satellite yìí pé fracas, ó wà ní fracas.
Ẹ náà ṣe bí ẹ gbọ́dọ̀ tí mo play lẹ́ẹ̀kan yẹn. Àwọn Ẹ tí Kàrímọ́ tó audio ibi tó sọ pé.
Mi ò gbọ́ o.
Ó ní Lighton is coming to sue me àbí petition me in UK.
Ẹ ní
Lighton kò ní Lighton àbí Ọláìtàn náà porúkọ ẹ, kò ní dá fún ẹ. If you don't come to UK, kò ní yẹ ẹ́. Even PS and fake barrister Taiwo Domosu, I've been calling them out. We live in UK. Talk less of you. Ìwọ tó jẹ́ pé you are just a dead body. Gbogbo all your skin is already smelling. You come in. Àwọn wèrè, àwọn your slaves ló máa ma lẹ́nu fún to come and sue me on what ground? On what ground? Ah, it's good to have a brain. Lighton, I've been saying that you are stepping, you are working with your brain, you are stepping on it. I'm telling you, orí ẹ̀ ti dàrú. Ọláìtàn olòṣì. Ọláìtàn that live in New York City, that on Facebook, on fracas. You see, these are the guys. Oh, I want to support the Baba ló ń ṣe fracas. You are the people doing fracas. And let me tell you something. I don't understand. Am I on wheelchair? Or am I poo on myself or wee wee on myself? I don't understand. Shame me on what ground? Àti wèrè. Ṣé wọ́n ní wíṣẹ́ amúfínrìn ni? Wèrè tó fídíò kò sọ rúkà tèmi lónìí. Kò gbèsè gbẹ̀tì. Kò sọ yẹn fún yín. I challenge her. Ask her. Ká tóun lò tèmi lò. Kò ṣe fídíò lórí yẹn fún yín ni. Ẹ̀yin ló fò. Kò ní yẹ Ọláìtàn. I'm not calling you Láìtàn. Ọláìtàn lorúkọ ẹ̀, kò ní yẹ ẹ́. Ọláìtàn tó pọn Kàrímọ́ kò ní yẹ ẹ́, kò ní dà fún ẹ. Ọláìtàn tó forúkọ ẹ̀ sórí GoFundMe fún Justice for Mohbad kò ní yẹ ẹ́ tó bá wá sùn. Wo lórí burúkú yìí. Burúkú yìí. Even though it comes as a surprise to me, máa kíkà bọ̀ ẹ́ lójú ní UK ni, kò ní yẹ. Come for me. You tell someone to stop me. And you are coming to do case with me in UK. Orí pé òun ọpọlọ, you don't have a brain. N sọ fún yín pé I'm ahead of you.
Ẹ bá rántí pé mo ní yóò ti sọ nígbà yẹn.
Even when we God wọn bí dá, when we God that challenge, when we God that challenge you. I said it. I said it.
Wọ́n rán wọn jáde and it's true.
I said it. That ọ̀ràn wọn jáde. It. That ọ̀ràn wọn jáde ni. And I've been through Jera. Ó ti lo cream, gbogbo gbèsè ayé ti bàjẹ́. Àwa mú pancake. Àwa mú pancake. Ask that stupid girl. The 3 days.
She saw me if I put on makeup. No, I did not even put on powder. I swear, powder sí lójú tèmi. Kò ní yẹ yín. Àmọ́ ẹ̀ ń wí ìjà bọ́ ní mò ń tọ́ sára bí mo. I challenge her. Ẹ gbàgbé. Àbólórí burúkú ní gbogbo yín. Kò ní yẹ tó bá wá sí UK yìí. Ó wá sí UK wá kó aṣọ táwa ti UK wọ̀ ní Liverpool Street ni o. I swear. Ó wá tó bá rí ẹ UK kan sọ fún ẹ pé kò gbé mi kán rèmi àti ẹ ní police station face to face, kò gbé kámẹ́rà sí mi lójú, kò ní yẹ. Àbólórí burúkú ni wọ́n ní wọ́n bọ̀ ẹjọ́ pé kí ni ẹjọ́ pé I'm fighting for justice for Mohbad and you are trying to obstruct the justice. Olófò ní alẹ́ ẹ̀nà pọ̀lọ̀ brain babu brain like Senator Ish, small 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 sense ló wà lórí gbogbo yín. One with God gan tèmi àti ẹ̀ ti jọ ní one to one tá ti jọ sọ̀rọ̀ lórí fóònù. Mo ń expect ẹ̀ ní UK. A gbé gbogbo ẹ̀ sílẹ̀. Yeah. Ẹ̀ obstruct justice ni. Ẹ̀ ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni, kò ní dá fún yín. Ẹ rò pé èmi ò ń ṣe ẹni tó kàn máa sọ̀rọ̀ gbogbogbò. I talk with evidence. On this J4M black app, people knows me. Few people knows me. I back it up with evidence. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. That is why I said I'm not coming for Karimo. These are the people using them as instruments. Karimo is not a those are, let's forget about Mohbad case. Àwọn olórí burúkú, àwọn aláìlójú tí àgbà òfò. That is why they allow those 360 Italawa. So they think that that girl, Oregoluwa, because she said she's on fracas, so they can use her against me. Came out when they are on Sunday. Don't sọ pé Yeti 70, I'm not going to apologize. And I'm waiting patiently to come for me. Yeah, even Esabod said she doesn't even recognize you. Mo máa ń sọ àwọn eléyìí tó ń sọ pé òun fracas. I will not drag myself in the mud with you guys.
She said that for real. Esabod said that. I heard it.
Yes, Esabod is ọmọ mọ̀rí. Mo dẹ̀ sọ, mo sọ fún àmọ̀rí, mo ní àmọ̀rí eléyìí kẹ̀ ta ló mọ̀ ọ́?
Kìíní kan ní ọ̀dà màmá lòun wà.
Ẹ ọmọ màmá lòun oníròyìn.
Màmá ẹ̀ sọ bẹ́ẹ̀.
Àwọn oníṣẹ́ bí. I'm waiting patiently for you. Mo mọ̀ pé fẹ́ wọ́n tiẹ̀ síta ni. Èmi ò, I don't disrespect àgbàlagbà. Yes, come back. I will disrespect anybody that want to destroy this justice for Mohbad. Yes, I'm saying it openly. Sọ fún yín pé mi ò ṣe alábòsí. I'm not a coward. I don't do two face. Even in my real life, I say it as it is. I don't bloody F anybody. Because I don't do two face. I don't talk behind. I don't talk behind. Waiting patiently to travel down to UK. Kò wá sùn yálà já ẹ̀. You're telling someone to be stalking me? And please bring whatever you want to use against me. Ẹ̀yin olófò. Àwọn yẹn lè ń ṣe bí pé kí n kàn fún àwọn tẹ wọ́n mọ ní èmi. Bad 101%. Kọ́tẹ́ bá fẹ́ di nìkejì. Two face omi ń ṣe eye service. It's not because I'm on a Spicy Gist. If Spicy G say something, I will. If I know that what she said is not my own opinion, I will say what I believe in, and I say it as it is. If she likes, she can drop me. I don't care. I have my own account that I can go on live. That is kind of person I am. The other day when me and Amori Oremi, We give it to each other. I say that it is. Nobody can bully me and someone, and then I will keep quiet. But Amori did not know where I'm coming from. Because I knew that these are the people when we got and light on, they want to use tó kúrò lọ́dọ̀ Karimo. Ibi tí mo mọ game yẹn, mo mọ game yẹn. That is why I'm not going to come for Karimo on that game. I know what I'm doing. In Shomowo. People were saying that, ah, so you are defending Karimo. I'm not defending Karimo. But what they did is wrong. Okay. Kò sí kankan ní wọn tó ṣera wọn. Wọ́n jọ plan èṣù tẹ́lẹ̀ ni. Ta ló separate wọn? Because Karimo come for Lighton. Ó dà pé get game yẹn. And that is the reason why. Èmi ọpọlọ mi sílẹ̀ ni èmi ń ṣe àwọn tẹ́lẹ̀ ṣe ọpọlọ mi ó ṣí sílẹ̀. On that day gangan ni mo ti sọ pé no, I'm not going to come for Karimo. Pé wà burúkú lọ ṣe. And I know the reason. Ẹ ti gbàgbé ara wá fún díẹ̀. Ibi tí Lighton ti wá tó wá ń wò pé kóun kọ́ àwọn tó jẹ́ pé igi lẹ́yìn ọ̀gbà Karimo, tó jẹ́ pé igi lẹ́yìn ọ̀gbà Karimo kúrò nìyẹn. They did. Wèrè yẹn wá jáde. I'm not going to apologize. Yeti 70, I'm not going to apologize to her. Why does she mention my name? Kò sẹ́ni kankan tó rò débẹ̀ pé kí ló dé tó fi jẹ́ pé Yeti 70 gangan ló sọ pé òun ò ní apologize fún. Lè fún jẹ. Yes, you don't need to mention my name. Face Karimo tó ń fèsì yín. Mi ò mọ ẹ rí. Ẹ̀hún tẹ̀ ní yájú ságbàlagbà. Àwọn ti sọ pé kó má bu mọ́ mi jẹ́kẹ̀mù, kó má bu mọ́ mi yàtàn, kó má tẹ kinní kan. But she's there when they are dragging a minor. Is that not hypocrite? It's okay for her, for Karimo to be dragging minor while she's there. It's okay for her, for Karimo to be dragging people's children while that Oregolu while she's there. But she said she doesn't want to abuse. Okay, to call a minor a bingo. Ayé yín máa ń yé sí mi ní ọwọ́ ni. That's why people sọ Lizzy Anjorin, kudos to that lady. She has a wisdom. Mo lo kíní with Lizzy Anjorin lórí Justice for Mohbad. I've never speak to her. I don't know her, but I've watched her several things in videos. Kò ń lo irinṣẹ́ tó bá wà lọ́wọ́ ẹ̀ kíákíá. Àwọn tí tẹ́niyẹn bá jáde inú pit tó wà tó jáde tán. And Ọ̀rẹ́gbẹ́ Olúwa have come out for me. That is why mo ti ní instrument ẹ lọ́wọ́. You are there when they are dragging a minor and we are in the same UK. Kò ní yẹ gbogbo yín. Sọ fún yín pé mo gbọ́n mi ṣọ̀dẹ̀. You are there when they are cursing people's children and you relax on that panel. You are one of the panelists. Èmi máa fún yín jẹ bá. Èmi ṣe ń jà nìyẹn. I always have my evidence on the ground before I will give it to you. Nonsense. The same person that supporting Lizzy Anjorin, and you are there when they are giving a minor a name, and you sit down comfortably. If you can tell Karimo to keep a people's nude, and you say you are for Kilempe Iyewe, and they send Iyewe nude and her children to Karimo, and Karimo called you. Because these people are evil, they are fracas. She called you and explained this thing to you. If I am you, I will tell Karimo to delete it. Even not to put herself in trouble. I will tell Karimo to delete it. Kọ́tọ́ ń pè lábíàmọ́ nìyẹn. But ìwọ ní kó keep ẹ̀ sínú archive tó kẹ́ lè rí lò. Evil people. Lighton, mo dúró díẹ̀, kò ní yẹ̀yà alájà ẹ̀ tó bá wá sí UK, tó bá wá sí Raliat Yetunde Kazeem. That's my name.
Kò ní yẹ ìyálájà ẹ̀ láìtàn, ìyálájà ẹ̀ kò ní yẹ ẹ́. For telling someone to be stalking me in UK. Kò ní yẹ ìyálájà ẹ̀, kò ní yẹ lórí burúkú ló ṣe. You can tell Karimo not to come for olórí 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 burúkú that's under joking, but you cannot tell Karimo to stop bullying a minor. Àbí kò ní yẹ ìyálájà ẹ̀. I dey ground with you. Ẹ̀yin olófo, ẹ̀yin ìka, ẹ bímọ ní ẹ̀ ń ṣàbíamọ. Ọlọ́run lo ara yín bí ọmọ ni ẹ̀ ń ṣàbíamọ. Abiagba ní gbogbo yín. Fools, wicked souls, wicked souls. Those people that be shouting, "Oh, they are fighting," they are the one doing fracas. They are the one doing fracas. Because I did not do fracas. I'm saying the truth. I'm waiting patiently. Oh, ẹ lọ gather gbogbo ẹ̀. And that video, I want to see it. I want to see that video. Bọ́lá Àbújá, ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ní UK. Nǹkan tí mo fẹ́ jẹ́ kó jáde gangan ló jáde lénìí. Màá wá mú gbogbo ẹ̀, máa send ẹ̀ sáwọn tó yẹ kí n send ẹ̀ sí. Ayé ẹ̀ ó máa bàjẹ́. You know I've got your number. Mo mọ̀ pé o lẹ poster ẹ̀. Mi nídìí, mo kàn mọ̀ pé Birmingham ló ń gbé, màá fọlọ́pàá ní nọ́mbà ẹ̀ ni màá fọlọ́pàá. Wọ́n á wá network yẹn, network yẹn á fish it out. Network yẹn á fish it out. Even if you stop using it, that network will fish you out. I don't care. I don't care. Burúkú ni ẹ, orí burúkú yẹn wàá gbé ṣe dáadáa. This Bola Abuja, did anybody ever see her advocating for justice for Mohbad when she's on life? It's only to attack. And I've seen it long time. I've seen it long time. I'm the one that even begging her that what she's saying is wrong. You are not saying the right thing. But she did not, because she know what she wants to do. Because she's among of these evil people. Lagata and Co. She's among of them. Kò ní yẹ Bọ́lá Àbújá. You see that? Jọrí pé mo win eh, I win you. I always play my game perfectly. Mo win yín bam bam. That's why you guys call me winch, because you've gone to this herbalist to do juju for me. Nibo, you can't do cha-cha. I'm ahead of you. You think I just entered this justice for Mohbad? I come with this skin. And I'm here to protect my family. If I'm here to fight for someone's child, I'm here to protect my family. Kò ní yẹ gbogbo yín. You cannot conquer me. I will conquer you. I will crush you. I will demolish all of you. And you look for. I can't stand evil people. I can't. Even Karimo is better than all these stupid people. I'm telling you. I'm saying it openly. Karimo Ogunbanwo is better than all these people. Because we can see the Karimo one outside. Karimo, she's not the one that buy Mohbad, but she's protecting her sister. And they're using her. So me, I will say it as it is. They are evil. They're close to Baba Mohbad. So to get rid of that man, who is evil now, they want to use Karimo to get into Baba Mohbad. They want to use Mama Mohbad to get into Baba Mohbad. Oh, that you did not get the game. Get me any. But thank God, àwa tójú wa ṣí sílẹ̀, we quickly say no, nobody is going to get close to Baba Mohbad. That's why they are annoyed. Ìyẹn olófò. Àwọn ọ̀ka. Evil people. Evil. Let me meet.
Thank you, ma. God bless you. Thank you so much. Look out. It's a surprise that some people really like fracas at that age. At that age, 60 something, still loving fracas that much. To the extent that they are breeding these people for fracas. For fracas. It is well. We are doing justice. They dragging us here and there, up and down, not knowing pé àwọn ìyá àgbàlagbà yìí, àwọn ìyá àgbàyà, àwọn akókókómákù amọ̀nà má lọ, àwọn ìyá tó lówó tọ̀mọ̀ nǹkan tó ń fowó ṣe, àwọn ló ń sponsor wọn. This is so, it's so sad and precise. Báwo lèèyàn ṣe máa máa kírun wákàtí 5 tó ń pray tó jẹ́ tó ń ṣe fracas? I don't get it. I seriously don't get it. Going to church, praying to God, and at the same time doing evil at one side. I really don't get it. It is well. You get. And then they will be bragging about fracas. Àwọn tó ń ṣe fracas, ṣé ló yẹ kó máa fún orí, ó yẹ kó máa bury orí wọn into shame ni. They will be bragging. Ah, fracas lèmi ṣe o, fracas kìnnìkan kìnnìkan, ó jẹ́ ọmọ gidi ń ṣe fracas ni. Fracas is evil. Nothing else. Evil.
DSS officer ló máa jáde wá máa rant báyìí. Olórí burúkú ẹni òfò. Ìgbà tí mo get to know pé Mommy One with God was once a force ní Nàìjíríà. Verification, and I went down there to verify and I confirm it. Ẹ ní kú re. Fún wa ní proof kò ṣe DSS ní Nàìjíríà. That is impersonation. Sin number one. Òun impersonate DSS, ìwọ ṣe DSS ní Nàìjíríà. Which DSS officer ló máa jáde wá máa pa irú rọ́tò pamọ́ Ẹlẹ́gùṣì yìí? Which DSS officer wá ń sọ pé Arífá má kò bá Ẹlẹ́gùṣì lọ́dọ̀ mi? Daniel. Who are you? Who do you think you are? Who do you think you are? Ah, ọmọ ìgbéraga pa ẹlòmíì kù ṣá. Why are you feeling too big? Why are you feeling too big? Ah, ọmọ TikTok yìí wèrè gan o. TikTok yìí wèrè gan in as much we don't know who is behind the camera. Tẹ́ bá ti gbé ordinary picture síbẹ̀ táàrí tẹ́ tá àti ìrègùn tó wà lẹ́. Tẹ́lẹ̀ tó picture ṣe bí photo shoot lélẹ̀, ṣé òun gangan lè ṣí kámẹ́rà ni? O gbọ́ tó sọ pé fòun wọ́ ọkọ̀ ni wọ́n sọ pé òun jọ̀bọ̀, ṣé kò jọ̀bọ̀ náà fi wí ọ̀bọ̀ ni? Bàbú ni gbogbo wọn bó ṣe wáyé ló yẹ kó máa gbé náà. Inú zoo ló yẹ kó máa gbé. Let's listen further.
Ẹ rí pé ìyàwó ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ tọjọ́ tó ń kọjú.
Ẹ nà wọ́n jọ ń ṣe fóònù.
Ah, tap tap, wọ́n máa ọjọ́ ń tap ni.
Wọ́n lè mọ̀ pọ́jọ́ máa ń jalè ni.
Ah, òun ló ń wọ díẹ̀.
The voice note too, please. We need that voice note of Arifa's wife. Níbi tó ti ń ṣe bẹ́gibẹ́gi. We need that voice note to be playing it.
Ṣé ẹni títí kù jù?
Inú mi ò ní. Mi ò ní bóyá pé mo ní bá pẹ̀.
Kí máa wá jáde, ẹ má wọrí.
Máa wá jáde, ẹ má wọ̀ mí, a máa wá jáde. Àṣà àwọn méjèèjì àṣọjọ máa ń ṣe ni kẹ́ lè mọ̀. Otherwise, at least kọ́ máa tẹ̀ máa kọ́kàn pé ó máa sọ fún kọ̀ọ̀pá nǹkan tó ń ṣe yìí mi ò like ẹ̀ o. Ọjọ́ ń ṣe ni. Ọ̀nà náà méjì.
Wọ́n sọ pé ó ṣe mention ẹni tó ń back ẹ̀ up.
Ẹ̀ẹ́n, ṣó mention ni mi dẹ̀ wá Ó dárúkọ One with God, but kò sọ pé òun ló ń bá kò ń up.
Ẹ̀ kọ́kọ́ dá ẹ̀. Ẹ̀ ó dárúkọ One with God.
Nísinsìnyí yà.
Really, ẹ jẹ́ ẹ dá padà.
Okay.
Díẹ̀.
That Arifa did not. Lucy, my sister, you're welcome. The last coroner inquest, God saved Arifa that Arifa did not go to the inquest. Arifa would have been kidnapped. Even till now, Arifa will not be out till now. Tó bá jó lọ coroner inquest tó ń ṣe last ni wọn bá ti gbé Arifa. Till now, ó lè má tí ì jáde nù sẹ́ẹ̀. But this woman go further by saying she is not going to use police against Arifa. You understand? Ó ní motive tiẹ̀, ó ní ọ̀nà tó fẹ́, so òun náà fẹ́ lò. These are the people tó ń fẹ́ lò láti gbé Arifa to Kidnap Arifa. These are the people tó fẹ́ lò. Ṣe understand? Mo dẹ̀ ti ń rí traces ẹ̀. As at today, mo ti ń rí traces ẹ̀. I've been listening to this and I just want to wave it off. Olórí burúkú lélẹ̀, ẹni tá a bá nà lára máa ta. Mo ti nà án, ara ń ta ni. She now said tó bá bí bàbá tèmi dá kí n jáde fún un. Kò dẹ̀ ní dá fún ẹ, kò ní dá báwọn tó bí ẹ. Ẹ mo ti jáde fún pọ̀ ní máa pọ̀ yàrá ìjà bàbá ńlá kó bàbá ẹ o. Mo ti jáde fún ẹ. Kò yẹ. Ìyábọ̀ Oyèrìndé.
Ṣe rí, ẹ má bínú pé mo padà wá, mo ti fẹ́ lọ sùn.
Ọ̀dẹ̀.
Ẹ má bínú pé mo padà wá.
It's okay, ma. It's okay, ma.
Ṣe rí, ọ̀rọ̀ kan ni mo kàn fẹ́ sọ. Ṣe rí Arífá, wọ́n rán níṣẹ́ ni. Àrífẹ́ bẹ̀ láti ṣiṣẹ́ ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n máa wá pé jẹ́ káwọn rán Arífá kó wá pa mí lẹ́nu mọ́ kí n má bàa lè sọ̀rọ̀. Èmi ò ní sọ̀rọ̀ bí mọ́mí Yétì ti ní pé kéèyàn máa wòran. Silence is the best answer for a fool. But kì í ṣe pé kéèyàn fù pátápátá. Èèyàn á gbé sínú ni pé wàá fọ̀rọ̀ síkùn bí àgbà, wàá wá fi gbígbọ́ ṣaláìgbọ́. Ìlú òṣìkà ẹgbàá fà ni wọ́n ń lù ú. Bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, àwọn kọ́ọ̀mù méjì kan wọlé náìtì Nàìjíríà. Ó ní nǹkan tí wọ́n sọ fún mi because ẹnìkan send kinní yẹn sí wọn, ẹnìkan gbọ́, ó wá send ẹ̀ sí wọn. Àwọn yẹn wá ní pé kí n mú sùúrù, kí n má sọ̀rọ̀. So nǹkan tí mo máa ṣe, inú mi ló wà. Nǹkan tí mo máa ṣe, inú mi ló wà. But wọ́n dárúkọ obìnrin kan fún mi tó wà nídìí ọ̀rọ̀ yẹn. Wọ́n dárúkọ obìnrin yẹn fún mi. So mi ní sọ̀rọ̀ mọ́, but màá fọwọ́ lẹ́rán, màá máa wòye. Mo fẹ́ kí mì ní kún àgbà. Màá ṣe nǹkan tí mo fẹ́ ṣe, màá ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Kó bú mi dọ̀túnla mẹ́wàá, mi ní reply ẹ̀. Ẹ mọ̀ pé kéèyàn máa wò bí búsú, á dàbí ẹni pé èèyàn mọ nǹkan tó fẹ́ ṣe. Àyà mi ò dẹ̀ já láéláéláéláéláé. Bí mo ṣe ń sọ láti láti àmúdẹ̀ tí ń sọ, nǹkan tí mi ò mọ̀ nípa èèyàn, I will never say it. I'm over 60. Nǹkan tí mi ò bá ti mọ̀ nípa èèyàn, I will never say it. Òun sọ pé mi ò mọ Elégùṣì. Ṣó mọ ibi tẹ́mi àti Elégùṣì ti pàdé ara ni? Ṣó mọ bá a ṣe mọ́ra? Mo èèyàn jalè, kò ní sọ wípé òun jalè lójú èèyàn náà. Ṣé bẹ́ni tó ka mọ́ bí olè ló máa sọ fún yín pé tó bá wọ́n bá ti gbọ́ níta pé mo jalè o, ìwọ ló sọ wípé mo jalè. So nǹkan tí wọ́n dẹ̀ fẹ́ kémi sọ, èmi ò dẹ̀ ní sọ, èmi ò ní sọ. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ni wípé álàmọ́ṣẹ̀rí n tó pamọ́, ojú Ọlọ́run bá ló tó. Ẹni tó pa Mohbad, bó tilẹ̀ wù kó pẹ́ tó láyé, kò ní jèrè ọmọ. Bó tilẹ̀ wù kẹ́ni yẹn lágbára tó láyé, ẹni yẹn á fò kó tó kú, á kọ́kọ́ sọ gbogbo ọmọ ayé. President tí wọ́n gba ìjọba lọ́wọ́ ẹ̀ yìí lẹ́nu níjẹta yìí, ó ní ẹ̀ mọ iye ọdún tó ti fi ń rule wọn ní ìlú tó ti ń rule wọn, 40 years. At the end of the day, ìjọba bọ́ lọ́wọ́ ẹ̀. So téèyàn bá rò bíi pé òun ní agbára, kò sẹ́ni tó ní agbára o. Nígbà tí àwọn PDP tó ń pariwo power, power, power kiri nígbà yẹn, at the end of the day, agbára bọ́ lọ́wọ́ wọn ní 2015.
Wọ́n ní gbogbo ṣèkàṣèkà, ẹ jẹ́ ká máa rántí ọ̀la. Téèyàn bá wo nǹkan tó ikú tó pa Baṣọ̀rún Gáà, èèyàn ò ní ṣèkà mọ́. Hámánì ó gbẹ́ kòtò sílẹ̀ fún Mọ́díkáyà. Òun ní lọ́kàn pé Mọ́díkáyà ló máa kú sórí igi tó gbẹ́ sílẹ̀ fún Mọ́díkáyà yẹn, bọ̀ Hámánì padà bọ́ sórí igi yẹn, Hámánì padà kú. So kòtò tó gbẹ́ sílẹ̀ dẹyẹ gúnugún, ẹyẹ mi náà fi sun. Èmi ní ohùn lọ́wọ́ tí mo lè play ní nǹkan tí ẹni tó sọ, ẹni tó bẹ̀ mí sọ̀rọ̀ lẹ́nìí sọ. Àrífàdẹ̀ sọ wípé ó ní òun ti rí sign lẹ́nìí. So ó ṣe jẹ́ èní tí ẹni yẹn contact mi, ó ṣe jẹ́ èní yẹn gangan l'Àrífà lòun rí sign. Ẹ jẹ́ ká jọ fọgbọ́n ọdún gbé. Àjẹké lánàá, ọmọ kú lónìí, ta ni ò mọ̀ pé àjẹ́ àná tó ké olópọ̀ ọmọ ìní jẹ? Wọ́n lo ẹni yẹn bí ẹni pé kó wá gbá mi. Wọ́n wá fi ọ̀rọ̀ Mohbad, wọ́n gbé sínú ẹ̀. Ẹni yẹn wá jẹ́ babaláwo. Mo tún wá lọ sórí ẹ orí ẹ péèjì ẹ̀, mo wá rí gbogbo píkṣọ àtìláwí níbẹ̀. Ìgbà tí mo wá sọ̀rọ̀ tán, ẹni yẹn dẹ̀ kò dẹ̀ mọ̀ pé mi ti download ìyọ̀bá tí mo lè download. Ìgbà tẹ́ni yẹn wá sọ̀rọ̀ tán tí mi, ìgbà tí mo máa padà sórí péèjì ẹ̀, ó ti gbé security kì í sórí ẹ̀, ó ti lock ẹ̀, so kò sẹ́ni tó lè wọnú péèjì ẹ̀ mọ́. Bọ̀ ìyọ̀bá tẹ̀mí download, ó wà lọ́wọ́ mi. Voice note tẹ́ni yẹn dẹ̀ sọ, ó wà lọ́wọ́ mi. Babaláwo la rífá, babaláwo lẹni tó wá bá mi. Ẹni ẹ sọ débi wípé òun máa lọ sílùú, ó dárúkọ àwọn ìlú kan tó máa lọ ṣe. Ó ní ṣé mo mọ̀ pé àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí ní tó wọ́n ń gbé, wọ́n ń gbòòrò, wọ́n ń gbégún, wọ́n ń ṣàwo, wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣètùtù. Ẹ wá gbọ́rọ̀ tí Arífá sọ jáde lálẹ́ yìí. Òun ti gbúròó lálẹ́ yìí. Ó ṣe wá jẹ́ èmi tẹ́ni yẹn wá bá mi lórí kinní, ó ṣe wá jẹ́ èmi yẹn gangan làrífá jáde. Àrífá fẹ́ mọ ibi tí mò ń lọ ni. Ó fẹ́ mọ̀ bóyá mo máa jáde fóun. Èmi ò ní jáde fárífá, èmi ò ní bú àrífá, ṣùgbọ́n nǹkan tí orúkọ tá a máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. Kárífá jáde síta dọ̀túnla, kó bú mi, bú mi, bú mi, bú mi. Tó bá ṣiṣẹ́ owó tán, 20,000, 25,000, 30,000, ó pẹ́ jù, wọn ò lè fún arífá ju 50,000 lọ. Owó yẹn á tán. Bó ṣe wà yẹn, wà láìtàlá ìsúnmọ́bìlà ìlàsíláwà, àrífá ò lè dọ́dọ̀ Elégùṣì. Wàláì, àrífá ò lè débẹ̀. Ó kàn ń jáporó, ó ń jáporó lórí kinní ni. Àrífá ń ṣiṣẹ́ owó ẹ̀ ni. Mo kàn rẹ́rìn-ín bí tí mo ti jókòó sí, tí mo ń rẹ́rìn-ín, mo kàn ń gbọ́ gbogbo nǹkan tárífá ń sọ ni, because gbogbo ọ̀rọ̀ tárífá ń sọ làlálà ńláńlá ni. Haúsá sọ pé ìnárúwá ńlá àgùlùdè kìsò. Kò sí ní tó kàn mí pẹ̀lú pé igun ó nírun lórí àbí igun ò ní irun lórí. Kò mọ́bi tèmi àti ilé ti mọ́ra. Then lórí pé ó sọ wípé ibi báyìí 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 ni mo ti ṣiṣẹ́, mi ì fi fọ́ǹbù kò kì í ṣe arífá ló máa gbé mi jáde tó máa sọ pé ibi tèmi ti ṣiṣẹ́ kémi lọ sẹ́. Àwọn tó àwọn ìyá láìtàn tó náà ṣiṣẹ́ ọlọ́pàá, àwọn ló mọ ibi tó ti ṣiṣẹ́. Èmi lè ka gbogbo ọ́fíìsì tí mo ti ṣiṣẹ́ tí kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi impersonate anybody, so ìyẹn ò kàn mí. Mo dẹ̀ máa so ọ̀rọ̀ arífá, èmi ò ríro. Bí mo ṣe ń sọ, Àṣàkẹ́ ni èèwọ̀n ti gé mi létí lọ. Nǹkan tó fẹ́ kí arífá wá ṣe níta ni pé kó dúkùkù lájà mọ́ mi, kí n dákẹ́, kí n má lè sọ̀rọ̀ mọ́. Tí n bá mọ ọ̀rọ̀ míì tí mo tún máa sọ, màá sọ. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe. Nǹkan tó wá ṣe ni pé kí n dákẹ́, kí n má lè sọ̀rọ̀ mọ́ ni wọ́n ṣe gbé arífá dìde, because ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìrò, eégún àtiró wọlé, èèyàn àti Lórí fóònù lẹ́nìí, Àrífà jáde not less than 2 hours. Ó lóun ti rí sign lẹ́nìí. Èmi eléyìí tẹ́ni yẹn jáde tó bá mi sọ̀rọ̀, tí mo dẹ̀ sọ fún ẹni yẹn wípé nọ́mbà ẹ ti wà ní appropriate quarters, tẹ́ni yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí pé kí n jọ nítorí Ọlọ́run, afọ́jú lòun, ẹni tó jẹ́ afọ́jú tó dẹ̀ tún jẹ́ ọ̀túnba, tí mo dẹ̀ rí gbogbo picture ẹ̀ lórí Facebook, ṣe rí pé afọ́jú gidi ni. Ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ ń bọ̀ bọ̀ pé èmi mo máa bá Àrífà táwọn mi kì í ṣe blogger, mi ò mọ bó ṣe ń blog, mi ò mọ bó ṣe ń ṣe anything, bọ́ pé nǹkan tí Àrífà ṣe amújẹgbé mi ní sọ̀rọ̀. Ìgbà tí máa jáde, Fárífà gan kò ní mọ̀, but mo sọ tárífà bá ti ń rìn ní Kòròdú yẹn, kó máa wọ̀ tún, kó máa wò sí, kó máa wọ wájú, kó máa wọ ẹ̀yìn, because ẹni tó fún lówó tó ní kó wá attack mi lálẹ́, ẹni yẹn ò ní rówó tó máa fi bail ẹ̀ tó bá tásìkò gbàtàrífà máa jìyẹ. Because bí mo kàn ṣe ń gbọ́rọ̀ yẹn, mo kàn rẹ́rìn ni, because mo mọ̀ pé Àrífà kò tó mi lọ́jọ́ orí, kò tó mi. Àwọn wọn kọjá àyè wọn. So Àrífà ó kéré ní gbogbo ọ̀nà. Lárífà ṣe kéré sí mi, mi ì dẹ̀ ń kọjá àyè mi. Ọ̀rọ̀ Mohbad ló gbé mi jáde. Ọ̀dọ̀ Adá ni mo ti bẹ̀rẹ̀. Ìgbà tí mi rí Adá lórí péjì mọ́, mo cross sọ́dọ̀ Kúdí. Àtọ̀dọ̀ Kúdí, ìgbà tí mo rí tó ti lọlé, tó ti dé, tó náà ti yàwọ́, mo bọ́ sọ́dọ̀ Làtí. Ìgbà tí mo rí pé mo ń gbọ́ ti Làtí, mo ń gbọ́ ti Kọ̀ǹfí. Ìgbà tí mo dẹ̀ rí pé Làtí náà ti ta sí àgẹ̀rẹ̀, mo kúrò ńbẹ̀, mo jókòó sọ́dọ̀ Kọ̀ǹfí. Ìgbà tí mo dẹ̀ rí pé Vengeance kúrò lọ́dọ̀ Làtí, olómú mi bọ́ sórí TikTok. Mo fi lọ sórí TikTok mo torí nǹkan tí gẹ́ẹ̀ yìí ṣe, tí ò tiẹ̀ kíá láti mọ̀ pé ọmọlọ́mọ wà nínú morgue for almost 2 years, téèyàn dẹ̀ bímọ, téèyàn dẹ̀ jẹ́ abiyamọ ògùn. Wọ́n ní tẹ́jà bá ti sọ lódò, a máa mọye tó tó. Ẹni tí ò bá ní ìtara ọmọ ló máa sọmọ nù tí ò ní wá. Kéèyàn ní àgùntàn 10, kíkan sọnù, èèyàn á fi mẹ́sàn-án tó kù sílẹ̀, á wá ẹyọ kan tó sọnù yẹn lọ. Ìtara ló ta mí lórí ọ̀rọ̀ Mohbad tí mo fi jáde sọ̀rọ̀. Almost mo ti rí èèyàn tó challenge mi pé ṣé ìwòyí ló yẹ kí n jáde láti almost 18 months tí Mohbad ti kú, tí mo ṣẹ̀ṣẹ̀ wá ń jáde. Ìgbà tí yèmí ṣí ni mo jáde sí, torí mo mọ̀ wípé ọmọ yìí kò kú lásán. Ó ní ìgbà tó máa ń bi mí léèrè pé èèyàn báyìí ló pọ̀ mọ́, má ní mi mọ̀. Ibi tí mo mọ̀ dé ni mo sọ. Mi ò parọ́ mọ́, mi ò dẹ̀ mi ò bù mọ́, mi ò dẹ̀ yọ kúrò. In tí mo mọ̀ mo ni mo sọ yẹn. Ibi téèyàn dẹ̀ nà fún mi dé òní mo sọ dé. Kò yẹ kó jáde lẹ́nu mi gan, but nítorí pé ìtara ọmọ ń ta mí, òun ni mo ṣe jáde tí mo ṣe sọ̀rọ̀ yẹn. So Àrífà ò lè wá, kò lè wá bomi tútù sí mi lọ́kàn, because nǹkan tí mo mọ̀ òun ni mo sọ. Mi ì sọ ju nǹkan tí mo mọ̀ lọ. N tí mi ò mọ̀, mi ì sọ. So gbogbo èpè tí Arífà ń ṣe yẹn, irọ́ ni. Wọ́n mọ̀ pé èmi nìkan ni wọn ò rí nínú host, wọn ò rí mi nínú panelist, wọn ò rí mi. Wọ́n fẹ́ keep me short pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ jáde ni. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Wọ́n fẹ́ pa mí lẹ́nu mọ́ kí n má lè sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ eléyìí, ó mọ ẹni, òun ló ṣe sọ jáde. Wọ́n ní ẹ kì í wọlé, ẹ má yẹ kó sọ̀rọ̀ mọ́, ẹ má jẹ́ kó sọ̀rọ̀ mọ́, ó sì lè kù nínú ẹ̀ tó fẹ́ sọ. Nǹkan tí wọ́n gbé Arífá jáde Program tí mo ṣe yìí, orí program ọ̀rọ̀ tó fi sọ̀rọ̀ jáde nísìn, orí program àǹtí 80 70, òun ni mo wà tí àǹtí 80 ti join program yẹn, tán ti join program yẹn, níbi tí èèyàn ti pè sórí program Arífá, tó ń sọ fún Arífá wípé ẹ kí bàbá, bí bàbá Ìmọ́lẹ̀ bá ti ń rìn o, kó máa rìn ní o, kó máa bójú wẹ̀yìn, kó máa bójú wẹ̀yìn, wípé torí ó dàbí pé nísìn ní Sábò Ìkòròdú yẹn, ó dàbí pé ń sìn pé ikú fẹ́ pa á, pé because ẹyẹ lòun, òun máa dẹ, òun á dẹ̀ make sure pé wọ́n ń bàbá Mọ́lẹ̀ kó lójú ọ̀nà, pé àti bàbá Mọ́lẹ̀ àti àdúrà, ó dàbí pé ọ̀run lọ̀tá wọn ti máa lọ kọ orin yẹn. Tí èèyàn kan dẹ̀ pé wọlé níbẹ̀ lọ́jọ́ yẹn tó ń sọ fún pé à Àrífà kìlọ̀ fún bọ̀bọ̀ yìí náà, ọ̀rọ̀ tó ń sọ yìí ti pọ̀ jù, tí nǹkan kan bá lọ ṣe bàbá àdúrà, Àrífà, ìwọ ni wọ́n máa mú. Tó ní ẹ kí wọ́n má worry, ẹ àlàyé òun ni òun mọ bóun ṣe máa bá sọ̀rọ̀, ẹ̀gbọ́n òun ni òun mọ bóun ṣe máa bá sọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ̀yin náà, ẹ calm down, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mi ò rò bí pé mo sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé wọn ò sọ jáde ni? Wọ́n sọ lórí program ẹ̀ náà, kí wọ́n ló ń parọ́ sí? Ẹlẹ́ẹ̀kejì tó ní mo sọ, Lukman ló gbé picture yẹn jáde. Kò dẹ̀ sí nǹkan tó fà á tí Lukman fi gbé ọ̀rọ̀ yẹn jáde ní pé ìgbà yẹn ni wọ́n sọ pé EFCC máa gbé bàbá, EFCC máa gbé Kọfí, EFCC máa gbé kinní gbà lọ́ọ́ máa kó gbogbo wọn. Wọ́n dẹ̀ mọ́mọ́ wá jù sórí péjì mi. Mo dẹ̀ sọ fún Lukman pé sọ pé pùú pùú, mi ò kó gbé gbogbo kinní ẹ̀ wá, kò lè sọ pé mo bù jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bí mi, mo ní Lukman, má bò mí o, Agége. Ó dẹ̀ wọnú péjì mi wá, ó wá gbé píkítọ̀ mi kan jáde, ó gbé ọ̀bọ síbẹ̀, ó fi mí wé ọ̀bọ. Mo dẹ̀ fi ẹjọ́ ẹ̀sùn TikTok. Mo rò bí wọ́n bá ń dẹ̀ fún bí ọ̀sẹ̀ kan bí nǹkan, kò wá sórí TikTok mọ́. So kí ni mo fi kọjá àyè mi sí Àrífá? Mi kọjá àyè mi sí, mi kọjá àyè mi, mi ń dá sí ọ̀rọ̀ just anyhow. Mo torí pé ó jẹ́ ti Mohbad, àìmọ̀ mo ti lé lọ́dún kan gan tí ò séèyàn kankan tó mọ̀ pé mo máa wà bẹ́ẹ̀, mo kàn máa sọ̀rọ̀. But last year yẹn, ó ká mi lára, mo sọ̀rọ̀ yẹn fáǹtì kan fi, but kò believe me, ó kọ̀ write me off. But ọdún yìí ni mo ṣe gbé jáde. So ìkíní, wọn ò rí mi gbá pẹ̀lú ẹni tí Arífá gbé wá pé kó wá lo 419 fún mi, pé wọ́n máa lọ sílẹ̀ Olújì, wọ́n máa lọ sí Oǹdó, wọ́n máa lọ sí ìkíní kan, wọ́n máa lọ ṣoògùn. Under 2 hours, àṣírí ẹni tó pa Mohbad máa tú. Mo dẹ̀ sọ fẹ́ nìyẹn, mo ní wá tó bá pé ẹni tí wọ́n ní kó máa pààyàn ní kíákíá ni ẹ́, wọn kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ pé nọ́mbà ẹni yẹn tún bold enough, ó tún send nọ́mbà ẹ̀ sí mi, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi. So kì í ṣe pé bóyá mò ń ráràbù fún yàn, mi ì ráràbù fún yàn, mi ì ráràbù. Ìlú tí mo dẹ̀ ń gbé, mi ì lọ club, mi ì lọ party, mi ì ṣe ẹni nǹkan kan. N bá ti lọ bí iṣẹ́ mi tí mo dé, mo jókòó sínú ilé mi, màá máa gbọ́ program, ó parí, because èmi ni mo mọ tó gbé mo wá sí Amẹ́ríkà, mi wá kọ́rẹ̀ẹ́. But Mohbad ló yẹ kí n bọ́ sórí Facebook, sórí TikTok, kí n máa sọ̀rọ̀. So Arifa ò lè keep me short. Ó kéré títí last born mi, bóyá ẹgbẹ́ ni wọ́n, because last born mi was 30 years now ní February. So Arifa kò lè keep me short. And my son was doing fine in Manchester lọ́mọ mi wà. So he's doing fine. Ó níyàwó, bímọ. Kì í ṣe pé ó máa ń gbégbá bára káàkiri lórí Facebook bí Arífà ṣe ń gbégbá bára káàkiri.
Before God and man, I was still thinking nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ jáde, mo ti sọ lẹ́ẹ̀kan pé fúnra mi màá lọ message Arífà pé kó ní kíyàwó ẹ̀ message mi lórí Facebook Messenger, pé màá ní pé kí ó fún mi ní account details ẹ̀, màá fún 200,000, bóyá tó bá tiẹ̀ fi ṣe iṣẹ́, wọn ò ní máa play messages ẹ̀ káàkiri orí Facebook. Nǹkan tí mo ní lọ́kàn nìyẹn. Àfi bí Arífà ṣe jáde tó bẹ̀rẹ̀, òun náà ṣe máa ń sọ wípé ẹni tó bá máa ṣèyàn lóore, kéèyàn má tàpá sí i. Aláàánú olóore èèyàn, kéèyàn ìjọ tí oore bá fẹ́ wáyàn wá, kéèyàn má kọlu aláàánú ẹ̀. At least tó bá gba 200, kíyàwó ẹ̀ gba 200 nísìn, kò ní máa rìn káàkiri, wọn ò ní máa fi ṣẹ́ gbọ̀nsẹ̀, wọn ò ní máa fi ràn káàkiri. Whatever tí Arífá bá fẹ́ ṣe, kó ṣe. Mo dúró, Lẹ́kì dẹ̀ ni mo máa dé sí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Anytime tí mo bá ti ń lọlé, Lẹ́kì ni mo máa dé sí, kò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀. So ẹ fi Arífá sílẹ̀ sà. Ẹ Spicy Gist, ẹ fi Arífá sílẹ̀, ẹ jẹ́ kí Arífá kó máa ṣe nǹkan tó bá wù ú. But èmi ò ní fún Arífá lára, but èmi mọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan wọ́n á pè yín, ẹ gbọ́ sétí wípé wọ́n ti gbé Arífá. That's my own. But mi ní sọ̀rọ̀, màá gbé ọwọ́ sórí sígbọ̀n báyìí, màá máa wò kan èèyàn mẹ́ta bóyá ẹ máa gbọ́ngbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn calls kan wọlé àti Nàìjíríà yẹn ní àti Nàìjíríà ní call ti wọlé, táwọn èèyàn wọ̀n mi lórí ọ̀rọ̀ yìí. So mo kọ̀ dákẹ́, mi ò sọ̀rọ̀ ni. Mi ò ní nǹkan kan bá Arífá sọ. Gbogbo tárífá kan ń sọ yìí, ó ń ṣiṣẹ́ owó ní 50,000 ní, kò jù yẹn lọ. Kò tówó tí mo fi mi ò bí n bá fẹ́ lọ ra provision, mo ná ju $50 lọ. N bá fẹ́ ra milk àtẹ̀yìn, $50 màá fi rà á. So kò tó nǹkan tí mo lè fi ra provision lọ, kò tówó cream mi. So Àrífà, mi ì bá wí. Èkìtì awí ebi ẹnu ní ebi ẹnu lé pa. Nǹkan tí Àrífà máa jẹ ló ń wá. So I don't blame Àrífà for that. Àrífà láti jẹun, láti bọ́yàwó, kò dẹ̀ níṣẹ́. Ifá ló ń dá ọ̀pẹ̀lẹ̀ ni. Èmi ní tí n bá ní pé kẹ́mi náà bá Arífà jọ pò ó, èmi ò ní bá Arífà sọ̀rọ̀, mi tiẹ̀ ní pè yín. Ọmọ Èkìtì ni mí. Bí bàbá Mohbad bá gọ̀, èmi ò gọ̀. Bàbá Mohbad mọ ọmọ ibi tó yẹ kóun lọ ní Kẹrẹ, kò lọ ní. Tí wọ́n bá lọ sí Kẹrẹ, tí wọ́n bá bẹ́ ajá sógun níbẹ̀, Wùmí á ti jáde, á ti sọ̀rọ̀. Gbogbo ohun tí mo máa ṣe kò ná mi ju ajá kan lọ. Wọ́n á bẹ́ ajá bọ́, mi ò ní ṣe fún torí mo bímọ. Ṣùgbọ́n mo fa Arífá lé Ọlọ́run lọ́wọ́. Ẹni tó máa na Arífá, tó máa fa aṣọ Arífá ya láti wákàtí yìí lọ, Ọlọ́run ti gbé Arífá lé lọ́wọ́. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èmi ò mọ ohun tí Arífá lè sọ. Èmi ò ní wàláì kó jáde. Nǹkan tí mo tún sọ ìkan ká kan gbélé lọ́wọ́, kó tún jáde sí mi. Nǹkan tí mo mọ̀ ní pé bẹ́ẹ̀mi bá déwájú Elégùṣì, Arífá ò lè dé síbẹ̀, kò lè lọ síbẹ̀. Ẹnu géètì ló máa wà táwọn ìlàrí ọba máa ní ẹmu wọlé àbí wọ́n fẹ́ rí. So èmi ò ní bá Arífá fa wàhálà, but àwọn tó ń kọ́ Arífá, obìnrin ni wọ́n dárúkọ ẹni yẹn, wọ́n dẹ̀ dárúkọ ẹni yẹn fún mi. Nǹkan tí mo mọ̀ ní wípé ẹnikẹ́ni tó bá ń fi òkú Mohbad, tó bá fi ń ṣe trade by barter, wọ́n á fi ọ̀rọ̀ ọmọ ẹni náà, wọ́n á fi ṣe trade by barter ní Nàìjíríà yẹn. Á wá jẹ́ inú iṣó inú ẹ̀kú fẹ́ nìyẹn, àmúmọ́ra ni. Ẹ ṣé gan ni. God bless you all. Ẹ ṣé, God bless you. Ó dàárọ̀.
Mà, ó dàárọ̀ everybody.
Dàrọ̀ mà, ẹ ṣé gan mà.
Ẹ bá jí sẹjọ, ẹjọ ẹjọ mà, ẹ drop mi mà, ẹ ṣé mà. Spy G ṣe ti sùn ni.
Mummy, ẹ lè exit náà.
Ẹ ti sùn.
Mummy, ẹ lè ẹ ṣe bí pẹpẹ kúrò ń ṣó yẹn kẹ́ padà wá.
Àbí mo ti ń sọ̀rọ̀ dálẹ̀ ni?
Mummy, àná à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ ṣe bí pé ẹ fẹ́ kúrò lórí show, ó máa
Spy G's.
Ṣé ẹ ń gbọ́ mi, mummy? Àbẹ́ ẹ gbọ́ mi ni? Am I audible enough? Ẹ gbọ́ mi.
I'm out here. Make I use accent talk to you. I'm out here.
Ẹ jẹ́ kó máa parọ́.
All of una go dey that country dey lie.
Ẹ jẹ́ kárífà máa parọ́.
DSS Wọ́n máa rant.
Irọ́ tó pa. Ṣebí orí page orí Facebook náà la wà ní year before the last tó sọ wípé ẹ tó gbé èèyàn kan wá sí orí Facebook tó sọ wípé ẹ pa Elégùṣì ni, tíyẹn ń sọ̀rọ̀ bíi ará òkè báyìí, tíyẹn ní pé káwọn fún lówó kó mẹ́nu kúrò nídìí ọ̀rọ̀ yẹn. Ṣé bí orí Facebook náà la wà tí Arífà sọ wípé Elégùṣì gbé mọ́tò wá sí court? Orí Facebook náà la wà tí Arífà sọ pé wọ́n gbé jíìpù kan wá sílé Mohbad níjọ́ Monday, níjọ́ Tuesday, pé èèyàn méjì wà nínú ẹ̀, wípé ṣó ń fi mọ́tò ṣe Uber ni. Ẹ jẹ́ kó máa parọ́, ẹ jẹ́ kó máa parọ́. Gbogbo ń tárífà, Àrífà máa jẹ̀yẹ́ ẹ̀. Ìyàn 20 ọdún ni tó ń gbóná fẹlifẹli lọ́wọ́ Àrífà, Àrífà máa jẹ́ ẹ. Ṣe ẹ jẹ́ bá mi pé Spicy G Ó drop mi.
Èèyàn kan ló No, màá drop. Màá drop.
Ó dàárọ̀ everybody.
Ẹ ṣe bóyá jáde, èèyàn kan ló kì í láyà.
Get to know pé Mommy One with God was once a force ní Nàìjíríà ń bí báyìí. She sent me verification and I went down there to verify and
This is where he mentioned Mommy One with God. Spicy Gist kò dẹ̀ sí bẹ́ẹ̀ mọ́.
I confirm it. Ẹ ní kúre fún wa ní proof kò ṣe DSS ní Nàìjíríà. That is impersonation. Sin number one. Òun impersonate DSS, ìwọ ṣe DSS ní Nàìjíríà. Which DSS officer ló máa jáde wá máa pa irú rọ́tò pamọ́ Ẹlẹ́gùṣì yìí? Which DSS officer wọ́n á sọ pé Arífá má kò bá Ẹlẹ́gùṣì lọ́dọ̀ mi? Daniel. Who are you? Who do you think you are? Who do you think you are? Ah, ọmọ ìgbéraga pa ẹlòmíì kù ṣá. Why are you feeling too big? Why are you feeling too big? Ah, ọmọ TikTok yìí wèrè gan o. TikTok yìí wèrè gan in as much we don't know who is behind the camera. Tẹ́ bá ti gbé ordinary picture síbẹ̀ tá a rí tẹ́ tá a ti rí egun tó wà lẹ́. Tẹ́lẹ̀ dọ́ picture ṣe bí photo shoot lélẹ̀, ṣé òun gangan lè ṣe kámẹ́rà ni? O gbọ́dọ̀ sọ pé fòun wé ọkọ̀ ni wọ́n sọ pé òun jọ̀bọ̀, ṣé kò jọ̀bọ̀ náà fi wé ọkọ̀ ni? Bàbú ni gbogbo wọn bó ṣe wáyé, inú zoo ló yẹ kó máa gbé náà. Inú zoo ló yẹ kó máa gbé. Let's listen further.
Kò lọ sí court. Tó bá gba Arífà lọ sí court ní títí títí di ìsìn, bóyá Arífà kò ó lè má tí ì jáde nínú cell, because èmi ò ní fọlọ́pàá gbé Arífà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé píkṣọ̀ mi tó gbé síta, ó ti níbi tó ti dé ní Nàìjíríà. Ó dẹ̀ ní ìgbésẹ̀ tí mò ń gbé. Èmi ò ní fi ọlọ́pàá gbé Arífà, kí dẹ̀ ṣe pé bóyá mò ń dán ẹnu. Kò ní mọ, wọn ò ní mọ.
Una don hear? Una don hear? She no go use police arrest me.
It's Arifa ma, Arifa. Àmọ́ mi Dẹ́tọ́lá, mo tag yín ní fídíò Arifa kan. Ìmí ìlélẹ̀ ọ̀ràn mi ló tún dá yìí. And ó ṣe eléyìí, ó ṣe lénìí lórí burúkú ọmọ ni.
But kidnappers go come, they go disguise in army colour to kidnap me, and nobody will know my whereabouts. You all hear that? This is pure threat to life. This is pure threat to life. You understand? This is pure threat to life. Oyèrìndé, àbí kí ló ń pè ẹ́? Oyèrìndé, àbí kí ló ń pè olórí burúkú onírọ̀ DSS? Ah, tó o bá mà wá gbé mi ọkọ̀ á máa pa ẹ́ o. Olùfà kan sọ wípé nígbà tí kò ṣoògùn, o ti gbàgbé ọ̀rọ̀ tó wà lówe Yorùbá ni. O rántí. O ti mọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ tó wà lówe Yorùbá. Ògùnfà tó sọ wípé bàbá kúkú mọkùnrin là pé fá. Àgbàlagbà sòsòdò mọ́tẹ́lì la pé àwọn ìyá mi àgbà. Gbogbo tí ń jẹ́dùn nínú ayé Oyèrìndé kó bẹ̀rẹ̀ sí ní parẹ́. Wọ́n ní tí pẹ́pẹ́yẹ bá tẹ̀lú yóò parẹ́. Tó sùnmọ̀lẹ́ bá yọ lójú sánmọ̀ yóò parẹ́. Olú ọparun kan ò ní béwé dìrọ̀lẹ́. Kòkòrò èsì ò ní bólókò dùgbàrú. Gbọ̀ngàgà ò ní nájà àrùmọ́lé. Aṣọ kankan ò ní so lẹ́ẹ̀mejì. Wo bó ṣe serious, o ti ń tẹ́tí jù, o ti ń kọ́ àná. Òun kọ́, jẹ́ kí n kíìpù yòókù, o ti ń kọ́. Olórí burúkú DSS. Kẹ́lẹ́ mọ̀ pé mi ti ẹ̀ wá bá ogun yín ṣeré àti bàbá yín. Jẹ́ ń gbá bí ìwọlé sí yín. Wọ́n lé wúrẹ́ wọlé o, olè, wọ́n lágùtàn wọlé, wọ́n ládìyẹ tòló wọlé. Alákọ̀rí ń gun Toyota, ewúrẹ́ ló fi kó. Aṣọ tí ń jalè tẹ́lẹ̀ kó tó ra Tòyó. Ìyá ò ní ìbòrùn méjì, ọmọ ń gun Tòyó. Ó wá kígbe Muhammadu lórí yẹ̀yẹ́ lásán, èmi ò ní lè dọ̀bálẹ̀ fóníwájú sàn. Ẹlẹ́wúrẹ́ wọlé ó lè, ẹlágùtàn wọlé ó lè, ẹlẹ́wúrẹ́ wọlé ó lè, ẹlágùtàn wọlé, ládìyẹ tòló wọlé. Olórí búǹkù Toyota, ewúrẹ́ ló fi kó. Aṣọ tí ń jalè tẹ́lẹ̀ kó tó ra Tòyó. Ìyá ò ní ìbòrùn méjì, ọmọ ń gun Tòyó. Ó wá ń kígbe Muhammadu lórí yẹ̀yẹ́ lásán, èmi ò ní lè dọ̀bálẹ̀ fóníwájú sàn. Onílù tí ń jalè, onílù tí ń jalè, olórin tí ń jalè, onílù tí ń jalè, ràríràrí àtàrí, onílù tí ń jalè o. Onílù tí ń jalè, onílù tí ń jalè, pẹ̀tẹ̀kì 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 àtàrí, onílù tí ń jalè o. Tẹ bá rí wọn aṣàgbádá yẹgẹrẹ, fìlà gogoro, wọn máa gbé Bíbélì àbòsí káàkiri. Èébú kọ́ o, òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni o. Aago ẹ̀ ní soríire sẹ́ẹ̀. Ẹni tó sọ̀kò sórí òrùlé, ó fẹ́ gbọ́ tẹnu onílé ni. Mo ti dákẹ́, mo ti sápamọ́, mo ti fi gbogbo wàhálà gbèsè ayé yín lẹ̀, mo ti filẹ̀ fún yín. Tó wá mú yín tẹ tọ̀pá bọ́ọ̀lù mi. Everything á flow. Pasuma ní ẹ̀dá kan tọ̀pá bọ́ọ̀lù kí everything flow. Kò yé yín, everything máa flow. Ṣẹṣẹlẹ̀ ìyá wèrè ni, ṣẹlẹ̀ wèrè ni, kí ló kan rú àwa ẹ̀? Ọmọ ológo sì máa ṣáì. Kí ló kan rú àwa ẹ̀? Kí ló kan rú àwa ẹ̀? Abala fẹ́ ràn yín lọ́wọ́, tẹ bá ní ká má ràn yín lọ́wọ́. Olórí ibú yín sì rẹ̀, àwa náà la gbé yín dépò tẹ wà, tẹ bá rò pé ẹ ga lénìí, true wa náà lẹ ṣe ga. Ó tó kẹ́ ẹ má mọ̀ wá mọ́, tẹ bá sọ pé ẹ mọ̀ wá, ó tó bẹ́ẹ̀ àfọ́. Lọ́gbọ̀rọ̀ yẹn màá bínú. Tẹ́tún lọ and I confirm it, ẹ ní kúre fún wa ní proof kó.
Ṣe DSS ní Nàìjíríà, that is impersonation. Sin number one. Òun impersonate DSS, ìwọ ṣe DSS ní Nàìjíríà. Which DSS officer ló máa jáde wá máa pa irú rọ́tò pamọ́ Ẹlẹ́gùṣì yìí? Which DSS officer wá ń sọ pé Arífá má kò bá Ẹlẹ́gùṣì lọ́dọ̀ mi? Ta ni ẹ́? Who are you? Who do you think you are? Who do you think you are? Ah, ọmọ ìgbéraga pa ẹlòmíì kù ṣá. Why are you feeling too big? Why are you feeling too big? Ah, ọmọ TikTok yìí wèrè gan o. TikTok yìí wèrè gan in as much we don't know who is behind the camera. Tẹ́ bá ti gbé ordinary picture síbẹ̀ tá a rí tẹ́ tá a ti rí ekú tó wà lẹ́. Tẹ́lẹ̀ tó picture ṣe bí photo shoot lélẹ̀ ṣó nǹkan lè ṣe kámẹ́rà.
Ṣe pé Òun àtìyàwó ẹ̀ lọ́jọ́ ń ṣe show.
Ọ̀pọ̀ tó sọ pé òun wọ ọkọ̀ ni wọ́n sọ pé òun jọ̀bọ̀, ṣé kò jọ̀bọ̀ náà fi wí ọ̀pọ̀ ni?
Olórí ibú ọmọ.
Bàbú ni gbogbo wọn bó ṣe wáyé, inú zoo ló yẹ kó máa gbé náà, inú zoo ló yẹ kó máa gbé. Let's listen further.
Kò lọ sí kóòtù. Tó bá gba Arífá lọ sí kóòtù ní títí títí di ìsìn, bóyá Arífá ó lè má tí jáde nínú cell, because èmi ò ní fọlọ́pàá gbé Arífá. Ẹlẹ́ẹ̀kejì ni wípé píkṣọ̀ mi tó gbé síta, ó ti níbi tó ti dé ní Nàìjíríà. Ó dẹ̀ ní ìgbésẹ̀ tí mò ń gbé. Èmi ò ní fi ọlọ́pàá gbé Arífá, kì í dẹ̀ ṣe pé bóyá mò ń dán ẹnu. Kò ní mọ, wọn ò ní mọ báràkì tó ti máa tán ti máa wá gbé débi tí wọ́n máa wá. Á jókòó ọ̀sẹ̀ 2. By the time tó bá fi máa délé padà, ẹnu ẹ̀ kò ní máa kú èèyàn mọ́. Ìkẹta ni wípé ṣé ó dọ̀bálẹ̀ fún ọba ni? Wọ́n á ní kó ṣe live program fún mi, kó máa dọ̀bálẹ̀, kó máa bẹ̀ mí, màá ní mi ò gbọ́. Mẹ́ta nìyẹn, mi ò lè fi tọ́ ẹni. Ó ní kí ló wọlé tó ti jáde. Lẹ́yìn kejì,
Ṣé una don hear? Una don hear? She no go use police arrest me, but kidnappers go come. They go disguise in army colour to kidnap me, and nobody will know my whereabouts. You all hear that? This is pure threat to life. This is pure threat to life. You understand? This is pure threat to life. Oyèrìndé, àbí kí ló ń pè ẹ́? Oyèrìndé, àbí kí ló ń pè olórí burúkú onírọ̀ DSS? Ah, tó o bá mà wá gbé mi, ọkọ̀ á máa pa ẹ́ o. Olùfà kan sọ wípé nígbà tó ń ṣoògùn, o ti gbàgbé ọ̀rọ̀ tó wà lówe Yorùbá ni. O rántí? O ti mọ ọ̀rọ̀ tí mò ń sọ tó wà lówe Yorùbá. Olùfà tó sọ wípé bàbá kúkú mọkùnrin là pé fá. Àgbàlagbà sòsòdò mọ́tẹ́lì la pé àwọn ìyá mi àgbà. Gbogbo tí ń jẹ́dùn nínú ayé Oyèrìndé kó bẹ̀rẹ̀ sí ní parẹ́.
Jésù, Arífà.
Wọ́n ní tí pẹ́pẹ́yẹ bá tẹ̀lú yóò parẹ́. Tó sùmọ̀lẹ́ bá yọ lójú sánmọ̀ yóò parẹ́. Olú ọ̀parun kò ní béwé dìrọ̀lẹ́.
Ọmọkùnrin tó dẹ̀
Kòkòrò èsì òní gbólókò dùgbàrú.
Ọlọ́mọ tí ò ní ya òde jẹ.
Lọ́jà mọ́lẹ̀ aṣọ kankan ò ní so lẹ́ẹ̀mejì. Wo bó ṣe serious, ó ti ń tẹ́tí jù, ó ti ń kọ́ àná. Òun kọ́.
This is so ridiculous.
Jẹ́ kí n kíkì yòókù, ó ti ń kọ́.
This is so ridiculous. Seriously.
Olórí burúkú DSS. Kẹ́lẹ́ mọ̀ pé mi ń tẹ̀ wá bá ogun yín ṣeré àti bàbá yín.
Orí ẹ ti dàrú.
Jẹ́ ń gbá bí ìwọlé sí yín.
Idiot.
Wọ́n lé wúrẹ́ wọlé o, olè, wọ́n lágùntàn wọlé.
Yes, the wife is there with him.
Wọ́n ládìyẹ tòló wọlé.
The wife is there with him.
Alákọ̀ọ́rí ń gun Toyota, ewúrẹ́ ló fi kó.
I really don't understand these days.
Aṣọ tí ń jalè tẹ́lẹ̀ kó tó ra Toyo.
Olórin òfò.
Ìyá ò ní ìbòrùn méjì, ọmọ ń gun Toyo. Ó wá kígbe Muhammadu lórí yẹ̀yẹ́ lásán, èmi ò ní lè dọ̀bálẹ̀ fún níwájú sàn.
Mummy Ìyábọ̀, Ṣọlá James lórúkọ ẹ̀. Thank God wọ́n ti kọ orúkọ ẹ̀ síbẹ̀ yẹn. Ṣọlá James òun lórúkọ wèrè rẹ̀.
Ẹlẹ́wúrẹ́ wọlé olè, ẹlágùtàn wọlé olè, ẹlẹ́wúrẹ́ wọlé olè, ẹlágùtàn wọlé.
Tó ló wọlé olórí búǹkù tó yó.
In fact, the confidence is scaring me. Scaring me. This is way too much.
Ta ewúrẹ́ ló fi kó aṣọ tí ń jalè tẹ́lẹ̀ kó tó ra tòyó ìyá ò ní ìbòrùn méjì.
Ó ti tán jàre. It's finished. You guys can give your submission. It's finished, please.
You want to speak? Good morning, everybody.
Morning, success. Please go ahead.
What is going on? Why? Who is Arifa is insulting?
Arifa is insulting Mommy Iyabo Oyerinde and insulting every one of us too. Insulting every one of us too for no reason.
Just like that.
Not knowing that this boy was just pretending all this while. I actually thought he had changed. I didn't know he was just pretending. He was preaching gospel, playing game. So I thought he had
They are gingering now. Let me tell you something. Eh. Arifa is Mommy Detola, good morning, Mommy. Mommy 8070, good morning, ma. Spicy G's. Sure, okay. Good morning. Arifa is always with Arifa and his wife. They are both of them. They always do that video. The woman she's always with Arifa 24 seconds. If Arifa is doing life,
Do show together. I didn't even know they used to do show.
They always, yeah, they always do show together.
Right. What kind of life is that?
Yeah. From the beginning, they always do show together. The lady is always sitting beside him. Me, I don't have anything to say.
Tola, God bless you.
Mommy Detola, thank you, Mommy. God bless you. Your pocket will not run dry. Me, I don't have anything to say because he is trying so bad to even he insulted Papa. We all saw it. We even have the video. Yesterday I was trying to listen, but I'm dozing. I said I want to sleep because I saw where he was cursing Goresi. Ah, I said, don't reach like this. But anyway, both of them, they live in Nigeria. If Goresi want to take it off up, let him do it. There are a lot of things this boy is saying without it doesn't have evidence. So it doesn't have evidence. Yomi is not in Nigeria again, no. No be say tomorrow now they will say, ah, go and look the station. Yomi will not come back to Nigeria. Yomi is not in Nigeria. Oh. Arifa, you are doing too much. Oh. You are doing too much. You say four of you started this justice. Where? How? How? When did you started justice? You started when you went with Western inquest. We follow you there. Because then you have not even started doing life. We don't even know you. So when you are talking, say the truth. Even my lovely daddy Westo, he started from AJ platform.